Ẹ mọ̀ fílẹ̀, a máa sọ yẹn fílẹ̀. Etí tẹ fọ́ lọ́jà yẹn wá tún fọ́. Kò ní yẹ yín. Ìbí wọn rọjú lọ́jọ́ yẹn fẹ́ mẹ́.
Òpó òpó fi wọ́n lẹ̀, òpó fi wọ́n lẹ̀. Ṣé
Orí ẹ̀ ti dàrú.
Ṣé òpó gbé òpó bí ó dà? Ṣé èmi lẹ kó igi lẹ kó gbogbo ẹ̀ wá bá?
Máa forí.
Tani wọ́?
Ah, ah.
Tani wọ́?
Bọ́ báyìí, ẹ bọ́ báyìí, ẹ kó igi ọwọ́ yín lẹ̀, kó gbẹ lẹ̀kẹ́ kúnlẹ̀ síbi tẹ́ wà yẹn. Ẹ kúnlẹ̀. Tí bá ṣe pé mo ro tìkúnlẹ̀ àbíyamọ mọ́ yín lára, màá ní kẹrin kú tàbí kẹrin kẹ kú dànù, ṣùgbọ́n mo ro ti ìkúnlẹ̀ àbíyamọ mọ́ yín lára torí pé èmi náà lọ́mọ, màá fi yín lẹ̀ kélé kókó yín lọ́gbọ́n. Tí mi bá délé, ẹ gbúdọ̀ dìde níbi tẹ́ wà yẹn. Òpó ibi náà nìwọ náà dúró sí látàárọ̀. Orí táwọn ọmọ ìbá fi gi fọ́ mi lórí, ibi náà ló wà. Bójú owó ni wàá mọ bọ́n ṣe ń tọrọ owó. Ó wúlò, kò sí ibi tó gbà wúlò, kò sí. Wọlé kó kájà lọlé fún mi jàre.
Ìrora bàbá Èkìtì yé.
Mr. Pablo finest bobo. Mr. Pablo finest. Yeah. Mr. Pablo Wela. Sinda, yeah. Pablo Galinda, yeah. Kissy kissy. Casa casa. Kissy kissy. Kissy kissy. Casa casa. Ni Pablo. Kissy kissy. Casa casa. Kissy kissy. Casa casa ni Pablo. Irúnmọlẹ̀ àwọn ladies. Get juicy while I do this. Ìdánimí ọba àárín ìtàn o. You go ready if you don't get it. Tó bá ti rí Pablo wá bẹ́rí.
So, uncle, èmi ti fẹ́ máa lọ nìyẹn.
Okay.
Yeah, máa rí yín later, sir.
Okay.
Yeah. So, Yomade, a máa ríra ẹ́. Àbí? Bye.
Bọ̀dá mi.
Sister mi, sister mi. Ṣé ẹ rò pé nǹkan tẹ́ ń ṣe yìí ó right ṣá? Like, èèyàn tó ń engage yín for 5 years tí kò dẹ̀ marry yín, ẹ dẹ̀ ń wọ́n ring yẹn káàkiri láì kí ṣe Lord of the Ring.
Mi ò like ẹ o. Bó ló ṣe ń bá mi sọ̀rọ̀ báyìí? Are we mates? Kí ló mọ̀ nípa relationship? Eh? Kí ló mọ̀ nípa relationship? I'm engaged to him. I'm engaged. Oh, mommy in engagement ni. We are together already. Eh? Àti make it official doesn't mean that we are not going to make it official. This guy is what I like, is who I love. He's cool, he's calm, he's collected, and he's a footballer. So ring tó ń wo lọ́wọ́ mi yìí, altar ló máa land mi sí.
Ọmọṣọlá, òótọ́ ọ̀rọ̀ dẹ̀ làbúrò ẹ̀ sọ. Ọlọ́run nínú ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn rí, bó ṣe wọ́n mi náà nìyẹn. Whereas ọmọ ìyá láàárín mẹ́tẹ̀ẹ̀ta àìlè ibi tí ò dá ká tiẹ̀ sí. Ọdún 5 náà pọ̀, ó kéré sí, òun dàgbà sí ni. Kéèyàn kàn engage yẹn for 5 years kó má sí nǹkan kan. Ok, kí ló ń dá ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ tí ì ṣe marriage sí?
Bọ̀dá mi, mi ò láì bẹ́yìn náà ṣe ń sọ̀rọ̀. Ah, ah, kò ṣe pé mo ka pẹ̀lú obìnrin rí. Níjọ́ tó máa engage mi, ṣé wọ́n pé ring yìí inú ice cream ló fi sí. Ó kù díẹ̀ kí n gbé mi ní mo mọ̀ pé wow, I'm engaged.
Mo ní ó wà romantic.
You must be very stupid. Èmi ni so romantic. Why you being sarcastic? Philip Truzy adviser, ẹ lọ wo nǹkan tẹ́ gbé kaná. So romantic.
5 years for waka.
Èmi ló fi ń kọrin o.
Ọmọṣọlá, òun lé ọmọ kékeré ló ń ṣòro, but at the same time, òótọ́ ọ̀rọ̀ lọmọ yẹn sọ. Ṣé báàbúrò mi ni wọ́n?
Àbúrò tiẹ̀ dẹ̀ lòun, òun dẹ̀ ló ń bẹ́ gbé bí òun lórí ẹ̀ tán dáadáa. Yes now, a lè rí ibi tí ò dáa ká tiẹ̀ sí. Ọmọṣọlá wọn náà rò ó, ọdún 5, ọdún 5, kí ni ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ tí ì marry?
Bọ̀dá mi, ẹ fi yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀. Mi ò ṣe ọmọ kékeré náà. Kò ṣe mí, this guy is what I want. I love him. I love him so much. Nà ní footballer lèèyàn, ó máa ń busy.
Fúbọ́là ni. Ẹ mo mọ̀ pé fúbọ́là ni, ṣé àwọn Sergio Ramos, ṣé wọ́n ń gbọ́mọ wọn àti àwọn wá sí field ni?
Wọ́n ń jẹ́ Sergio Ramos.
Fúbọ́là lòun náà, Cristiano Ronaldo, gbogbo wọn pátápátá, gbogbo wọn náà ti bímọ.
Ok, ṣé kí n sọ rí?
Wo bí Raheem Sterling, ìyàwó ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta ló ti bímọ fún. Kí wàá lòun ṣe? Ṣebí kó kẹ fẹ́ra yín, kó dẹ̀ bímọ, kó máa gbá bọ̀ tiẹ̀ kó papọ̀.
Má rush now, má rush. Engagement is as good as marriage. Ẹ má worry, I'm aware.
Kàsà ní Pablo. Irúnmọlẹ̀ àwọn kàsà kàsà.
Oh, really? Wow. Ó túmọ̀ sí pé ọmọ ojú ni ẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Very good. Anyway, my name is Pamilerin. Àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Mr. Pablo. Nítorí Pablo Escobar ni mentor mi. Yeah, and I'm one of the biggest boy in the city. Footballer dẹ̀ tún ni mí. Mo ń play fún FC Porto.
Wow.
Yes.
Anyways, ẹni tó bá ti róyún Fúlàní ti mọ̀ pé funfun ló máa bí.
Ọmọ Yorùbá dáadáa ni ẹ́.
I know a big boy when I see one.
Very good, very good.
Ṣé a lè ríra later because boyfriend mi máa bọ́ síta anytime from now?
Okay, fine. Can I have your number, please?
Sure. 070.
070.
32.
Yeah. Okay. Wow. Sharp girl. The last number, 442. Ọmọ arí mi wọ̀ bí ìran.
I'm getting spiritual.
Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní social media.
Pablo. Rọra rìn o, yé jẹ́ ká tẹ̀sẹ̀ o. Èèyàn ti kú tì lé ká tì.
Àwọn owó tún lélẹ́yìí báyìí. Oh my God. Social media yìí kò sí nǹkan tá à ní bá ń bẹ̀. Really?
Babe.
See that? How are you?
Angela.
Yes, babe.
Phone you know I want it all the time. Hmm?
I'm sorry.
Angela. How much do you love me?
Baby.
Yes, dear.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó béèrè irú question yìí?
Angela, ìwọ ṣe dá mi lóhùn náà. I said, how much do you love me?
You know I love you. I love you more than anything in this world.
Are you sure?
Of course.
And you can do anything for me?
I can. I will do anything for you. Kàn béèrè lọ́wọ́ mi. I'll do it.
Okay, fine. Angela Olúwa. Mi ò fẹ́ kó ní nǹkan kan ṣe for now lórí Instagram, Facebook. As a matter of fact, pẹ̀lú WhatsApp, at least for now. Can you do that for me?
Baby, how can you say such? Báwo ló ṣe máa ní kí n kúrò lórí WhatsApp, Instagram and Facebook? Gbogbo social media platforms tó wà lórí fóònù mi nìyẹn now. See, I can't do that now, baby. Ó máa le díẹ̀.
And you said you love me.
I love you.
Mo béèrè lọ́wọ́ ẹ tẹ́lẹ̀ náà, mo ní ṣé nǹkan kan wà tó lè ṣe fún mi, ó ní kò sí nǹkan tó lè ṣe.
Baby, see, I love you and I will do anything for you. But this one is difficult.
Babe, I said for now, at least kífẹ́ wá lè ráyè fi gbòòrò dáadáa.
It's not done. Báwo mo fẹ́ máa communicate pẹ̀lú àwọn èèyàn? Èèyàn tí ò bá sí lórí social media, ó dàbí pé kò sí láyé ni.
Babe, ṣé nǹkan kan wà tó tún lè múnú ẹ dùn ju èmi tí mo wá wájú yín lọ?
So, if you know you love me, I said for now, do it for me.
Baby, ó máa le díẹ̀.
Okay, fine. Kò sí wàhálà dé.
Ọkọ mi, no.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Are you mad at me? I'll do it.
Kò sí wàhálà, mi fẹ́.
I'll do it. I'll do it. Anything for you. I'll do it. This is nice. Oh, babe, sorry. Let me take this call. Hello?
How far? Mo ń pè é now. Mo ń pè é, o ò gbé call mi, ò respond, o ò ṣe anything.
Wọ́n má bínú. I've been quite busy. Mo rí àwọn missed calls ẹ lóòótọ́ and tí n bá ti ní kí n pè é padà, mo kàn máa gbàgbé. Sorry about that.
And also, mo tún message ẹ ní WhatsApp títí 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 tí. It's not coming up. DP ẹ gan ò ṣí o, kò deliver. And your Instagram is not even going through. What happened? Have you deactivated your account or what happened?
See, mo ti kúrò ní orí social media nítorí ọkọ àfẹ́sọ́nà mi ló ní kí n delete WhatsApp àti kí n lè deactivate Instagram account mi. So I've done that. O ní láti máa wá mi kiri. Mi mọ reason tó fi ń wá mi káàkiri. Èmi ti wà pẹ̀lú èèyàn mi tó múnú mi dùn. He's the love of my life. So try láti má pè mí mọ́, please.
Anja, are you joking? If you are joking, better stop. What's the meaning of all this? Ah, kí ni òun sọ tí ó dùn now? Ṣo ní ẹni tó ń fẹ́ yàtọ̀ sí mi ni àbí kí ni ó dùn nǹkan tó ń sọ? And also, why would somebody tell you to deactivate your account now? Wọ́n ṣe máa ní kó deactivate account tó dẹ̀ deactivate. What are you saying? It doesn't make sense. Oh, then stop. Má sọ mí di wèrè now.
Baby, cut the call, please.
There is no us. Ó dàbọ̀. Ah.
Angie. Angie. Ah. Ṣé ó ń ṣeré ní àbí kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ fún mi báyìí? Deactivate your account, you have the new person you dating, or what's she saying?
I'm sorry.
Tètè ra nǹkan tí mo sọ fún ẹ lélẹ́yìn. Ṣé kò kí n ṣe ex ẹ ló ti ń try láti máa disturb ẹ yìí? Tí wàhálà ìbá ti ń pọ̀ jù, mi ní ní choice than kí n change SIM card ẹ o. Tó bá pe nọ́mbà ẹ tí ó bá lọ mọ́, á fi ẹ lẹ̀.
Baby, sorry, at this point, kò sí nǹkan tó fẹ́ kí n ṣe tí mi ní ṣe.
Good.
Because èmi náà like peace.
Good.
But Pamílẹ́rìn,
Yes, dear.
ó ṣọ̀pọ̀ máa fẹ́ mi ṣá.
Angela Olúwa.
Because mi fẹ́ lẹ́kọ̀ọ́ méjì kí n wá pòfo.
Come on. Angela Olúwa.
Yes.
If there is something called love, ìwọ ló jẹ́ kí n mọ̀. Ìwọ gangan ni ìfẹ́ tó sọ nínú ayé mi lọ́jọ́ tó ti pẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ rí, in case you don't know.
Are you sure?
Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ fún ẹ tó fẹ́ bára ń bẹ̀? Babe, ó dá mi lójú pé ìfẹ́ tí mo ní sí ẹ ó pọ̀ ju tí wọ́n ní sí mi lọ.
It's a lie.
I'm telling you nothing but the truth.
I love you.
I love you more than you do.
If you don't get it, tó bá ti rí Pablo wá bẹ́rí.
Ṣé ọkọ mi?
Mo ti gbére dé, mo ti gbá yóò dé.
Mr. Ben.
Bóyá ká tóbi sáró o.
Mr. Ben himself. Ṣorí problem tí mo ní ni pé man yóò dájọ́ rí. Èmi ni mo jẹ́ kó mọ̀ wípé àjọ tá à ń sọ̀rọ̀ yìí, àjọ ìgbàlódé ni. Àti pé with Mr. Ben, no network failure.
Ẹ ṣòro TK, first ìgbàlódé tó kọ́kọ́ sọ yẹn, ó kọ́kọ́ jẹ́ kí inú mi dùn náà. Ẹ torí pé àjọ Mr. Ben, àjọ ìgbàyílọ́lá, àjọ àsìkò mi ti dé.
Yes.
Òun ni àjọ Mr. Ben. Why? Because ẹni tí àsìkò ẹ̀ bá ti dé, òun làwa ń gbàjọ lọ́wọ́ ẹ̀. So my dear friend, you don't have a problem. Ẹ ní problem kankan. Because owó yín is in safe hands. Why? Because ọmọ Ọlọ́run lèmi ń ṣe.
The only child of God. Mr. Ben. All right, yeah.
Inú mi dùn.
Yeah.
Mo láì bó ṣe fọkàn mi balẹ̀. And I'm fully interested. Okay. So, but Sherry, tí n bá ti dájọ́ mi, tí n bá ti fẹ́ gbà, mo máa láì kó jẹ́ cash. Cash. Nítorí wípé Ó ní nǹkan tó wà very important tí mo fẹ́ lo owó yẹn fún.
Ẹ ṣé, ẹ ṣé, Mr. Felix. Yeah, ṣe rí, kò bá jẹ́ cash o, kò bá jẹ́ bank transfer, or kó tún jẹ́ valuables, maybe you want gold in exchange.
Àní kó jẹ́ bitcoin.
Kò sí ìtawà ò lè ṣe fún yín, okay? But nísìnyí tẹ́ ti sọ fún mi pé cash yẹn gangan lẹ fẹ́, I will make it available to you.
Ṣọ́pọ̀ ẹ ti balẹ̀ báyìí.
Ọkàn mi balẹ̀.
Àní pé with Mr. Ben, no network failure. Ìdí ni pé your cash is in a safe hand because it is with a son of God.
Ọwọ́ Ọlọ́run òun lówó yín wà.
Can we take some beer now? Let's have some fun.
Tó má ṣàtìdí ẹ bá wọn sọ, ṣe ti gbọ́. Ah! Mọ́mì, ìmọ̀ bí Alábí ò ní ṣe lórí dádì o.
Àmín.
Aṣọ tí mo fi lálàá pẹ̀lú wọn tó fi jáde lélẹ́yìí.
Yé! Aṣọ yìí ni.
Aṣọ yìí ni.
Ah, ó ti dà.
Òun ni o.
Olóyè, ẹ má bínú. Ó ṣẹ̀ṣẹ̀ ń ró àlá tó lá lórí ẹ̀ fún mi ni, àlá yẹn ò dáa rárá. Ìyẹn la ṣe ń rò lọ́wọ́ ló yọ. Ó ní aṣọ bó ṣe wọ̀ gangan lójú àlá yẹn rè, pé bó ṣe rí lójú àlá yẹn gangan gangan rè. Gbogbo ìmúra ẹ̀, gbogbo ọ̀pá ẹ̀, gbogbo bàtà tó wọ̀ yìí, ìgò tó wọ̀ sójú, ní bó ṣe rí gangan náà àlá yẹn nìyẹn. Ṣé màá wá jẹ́ kó lọ ni? Ṣé màá jẹ́ kó lọ ni?
Ah, no, babe, no, no, now, listen, listen. Campaign ni wà very, very important. Gbogbo àwọn political leader ló wà ń bẹ̀.
Dípò, má bá mi sọ̀rọ̀. Mi ní ṣòpó ọ̀sán gangan. Mi ní sí kọ̀ọ̀kan. Ṣàánú mi.
No, no, listen, listen.
Ṣàánú mi, ò lè lọ.
Hey, my love, relax. I've been doing this for ages. Ọlọ́run tó ń protect me láti gbà wọ́n yìí wà pẹ̀lú mi.
Má rojú pé pọ́n mi o. When it comes to my husband, I do not joke with you.
Babe, I need to go.
Ó lọ bí kọ́kọ́ fẹ́ bọ̀bọ̀ yìí. Tó bá ti dọ̀rọ̀ ọkọ mi fi ń báyọ̀ ṣeré. Àlọ́ ò lè lọ. Ah, jẹ́ kán dúró. Tó bá yá wọn máa lọ lé wọn. Àwọn náà ní ọkọ àtìyàwó ńlé tó ń fẹ́ lọ mójútó. Jẹ́ kémi náà mójútó ọkọ mi ńlé. Ó lọ bí kankan, ó lè kágbádá sọ́run. Jáde jókòó síbi kájọ máa ṣe fàájì.
Babe.
Ẹ jẹ́ n rí ẹ kọ́kọ́ mi lè balẹ̀.
Mo ní security now.
Ó lè lọ.
Jẹ́ kí n jẹ́ lọ́rọ̀ ayé, ẹnìkan ò jẹ́.
Banji, mo bá ṣe dúró síbí ìbá yìí mi lára. Jẹ́ kí n máa lọlé. Mo sọ fún ẹ pé mi ò, I'm tired. Ara mi ò dá. Jẹ́ kí n máa lọlé jàre.
Angie, there's something I don't understand is this. Gbogbo ìgbà ni ó máa ń rí, gbogbo ìgbà ni you are tired. Ah, ajá tó rí ni tó ń jùrù, tó bá bẹ̀rẹ̀ sí ní rí ni tó bá ń gbó, ẹni tó bá nọ́gbọ́n máa mọ̀ ọ́. Is there something you're not saying?
There is nothing. I'm just tired. I'm not feeling well. Mo sọ fún ẹ. Téèyàn bá dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀ ń sìn, ó máa ní owó pọ̀ lọ́wọ́ ẹ̀, owó pọ̀ lọ́wọ́ ẹ̀ ló máa sọ I'm tired.
You're just tired.
I'm not feeling fine.
You're tired. Ó mọ nǹkan. I guess we need to sit down and talk about this.
Kò sí wàhálà bí ọjọ́ mi.
Angie, stop now. Tó bá ń ṣeré òde, stop. Jẹ́ ká jókòó ká sọ nǹkan tó bá ń bother ẹ now.
Níbo?
Can we just go back inside and talk about this?
Banji, bọ̀ inú ilé yẹn náà la ti ń bọ̀ nsìn náà. Wo Banji, mi ráyè gbogbo eléyìí o. I'm tired now. I told you. Kí ló dé tó fẹ́ wá considerate báyìí?
I'm being considerate. You're always tired.
See, ara ń kan mi ò, Banji. Mo ti ń lọ wá sí mi. Ah.
Angie.
Mo ti ń lọ, Banji. Ah. Bẹ́ẹ̀ ni ká tún padà sí.
Wàhálà yìí ti pọ̀ jù jàre, eh? Anyways, màá pè padà. Okay.
Lara, have you seen a cute guy today?
Cute guy, no da.
Hello.
Hi.
Sorry to disturb. Ojú ò ní rí arẹwà kó má kí. My name is Pamilerin.
I'm Lara by name.
My name is Ire.
But my friends called me Mr. Pablo.
Really?
Mr. Pablo.
Yeah, nítorí pé Pablo Escobar ni role model mi.
Wow. That's nice.
Ah, so tí n ṣe wọlé, mo fẹ́ jókòó ńbẹ̀, mo á wò pé kò yẹ kójú ra rẹwà kó má wá kí ni mo ṣe ní kí n wá kí n. Ṣé ẹ mind, ṣé mo lè jókòó tí n kákọjọ, you know?
Just like that. Ṣàmúrarí tẹ́lẹ̀ ni.
Darling, ọjọ́ kan náà la máa múra wa.
No problem. Lara, come on.
It's a free world. Lara, come on, it's a free world.
It's a free world.
Thank you.
You can have your seat.
Bless you. So,
One man food is another man's poison. Though he's handsome, but he's not my type. I'm sorry.
Well, for me, I think I like him. But the problem is, ọmọọ̀rọ̀ love. Bí kó dùn láàárọ̀ bí oyin, kó padà korò later iná ni problem.
Òótọ́ ló sọ, but the thing is, èmi believe pé tó bá lè handle ọkọ ẹ dáadáa, tó dẹ̀ responsible and be a loving girl, kò sí bó ṣe máa padà di kíkorò lálẹ́. Ìyẹn tó bá lè ṣe bí àdá, tó ò ṣe bí sword ni o.
Well, ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́kànjú alàgbà ló ń garùn wé gúngùn. Èmi ní tèmi o. Tí mo bá ti rọ́kùnrin tí mo love, tó dẹ̀ ń take care mi, tó nífẹ̀ẹ́ mi, tó ń ṣe gbogbo nǹkan tí mo fẹ́. Ní tèmi o, ojú kan báyìí làdá tèmi máa ní. Mi ò ní ṣe bí sword.
Ó bó ṣe ń blush. Wá tiẹ̀ dúró kó ask her out náà kó tó máa blush. Lover girl, I go love you.
Pablo. Irúnmọlẹ̀ àwọn ladies.
Pamílẹ́rìn. Ayé yìí ò gba wàdùwàdù. Àwọn tó ń ṣe jẹ́jẹ́ nínú ayé gan wọn ò rí nǹkan gbà. Ká má ti wàá sọ ẹni tó ń ṣe wàdùwàdù. O ní láti ṣe sùúrù gan. Fara ẹ balẹ̀ gan.
Tell me what I don't know.
Why you pretending? Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí?
Nǹkan tó ń sọ ò yé mi ní sẹ́ẹ̀.
Ó yẹ kó yé ẹ. Ìwọ kan, obìnrin bíi 10, 12, 11, ìgbà wo ló fẹ́ ṣe léyìí dáa? Ó ṣe farabalẹ̀ kó settle down. Tó bá jẹ́ ọmọṣálá náà ló fẹ́ fẹ́ fẹ́, kó lè gbójú kó gbogbo yìí, ó máa padà bá fáyà tí wàá máa dì wàá bára ẹ lórúkọ jẹ́.
Ọ̀rẹ́, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí ìgbára la máa ń búra, kò sí èèyàn kan tó ń bú Ṣàngó lẹ́rùn. Gbogbo nǹkan tí mò ń ṣe, àsìkò mi ni mo wà, bó ṣe yẹ kí n ṣe ni mò ń ṣe náà. Kò tí sí nǹkan kan tí mo ṣe tó bad. Àwọn ọmọ tó ń sọ̀rọ̀ nípa yìí, most of wọn, èmi kọ́ ni mo máa ń lọ bá wọn, àwọn ló máa ń wá bá mi. Yeah, àwọn ló máa ń sọ mi pé nǹkan tó dùn sí fún èèyàn kan. So, mi ò dẹ̀ kí n ṣòkòbó, come on.
Tọmọ bá wa bá ẹ, ṣé wo ò mọ̀ pé mi ò ṣe ni? Ó mọ̀ pé mi ò ṣe ni. It make sense wá kó bá rẹ̀ báyìí.
Bernard, mo ti lè answer for now. Yeah, torí mo náà plans mi. So, mi ò dẹ̀ tí ì yanjú gbogbo ẹ̀.
Jọ, kí làwọn plans ẹ?
Mo fẹ́ jẹ́ṣẹ́ ọmọ Togo, mo máa jẹ́ṣẹ́ Haúsá. Though mo ti jẹ́ṣẹ́ Yorùbá, but mo fẹ́ jẹ́ṣẹ́ Chinko. Mo dẹ̀ fẹ́ jẹ́ṣẹ́ Yíbò àtàwọn ẹ̀yà míì bẹ́ẹ̀ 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 lọ.
Jọ, kí ni ìyàtọ̀ nínú àwọn tó ti jẹ́ṣẹ́ wọn àtàwọn tó ń plan kó fẹ́ jẹ́ṣẹ́ wọn yìí?
Ìyàtọ̀ tó wà ń bẹ pọ̀ gan rẹpẹtẹ. Imagine kó máa jẹ́ṣẹ́ ọmọ Chinko, ó mọ́tò ṣe máa máa dún ni. A máa dún pàtọ́hún, wọ́n yàn yàn yàn. Kò yẹ ringing tone tí wọ́n yàtọ̀. Tó bá ń jẹ́ṣẹ́ mọ́là iṣẹ́ Haúsá, ìyẹn máa pariwo wáyé Allah, wáyé Allah. Tó bá wá ń jẹ́ṣẹ́ Yíbò, ìyẹn máa pariwo kédú, kédú, kédú. Ó mọ̀ pé iṣẹ́ Yorùbá already, orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́ làwọn yẹn máa máa pariwo, orí ìyá mi o. Ṣé o mọ̀ pé gbogbo àwọn nǹkan yẹn á dùn bẹ́ẹ̀ nìyẹn?
Pamílẹ́rìn, kí ni wọ́n fẹ́ fi ringtone yẹn ṣe? Kí ló fẹ́ fi achieve?
Ìyẹn gangan ni cruise now. Yes.
Pamílẹ́rìn.
Mo fi ń catch cruise ni.
Jáwọ́ nu gbogbo kinní yìí.
Kò sí nǹkan kan rẹ̀.
Èmi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ, owó tí mo ní òun ni mo yá ẹ yẹn.
Ọ̀rẹ́ mi.
Because tó bá jáwọ́ sìn, tí wò bá ṣe nǹkan kan mọ́ láti sìn gan, bó ní rèsé ẹ̀ bá kọ̀ ní tí òfin gbá mọ́, èyí tó ti fi sí ò lè parun láyé láyé.
Kò ní parun láyé láyé. Inú mi dùn pé sọ̀rọ̀ yẹn. Nǹkan kan tí mo fẹ́ràn ẹ létí lélẹ̀. Ṣé o mọ̀ pé Pablo Escobar ni role model mi? Òun ni mentor mi. So as Mr. Pablo tó ń pè mí, orúkọ gbọ́dọ̀ rò mí náà. I'm a very intelligent person. Mo mọ̀ láti handle gbogbo nǹkan pátápátá. Tí n bá jẹ gbogbo ẹ̀ tán, at the end of the day, then màá ronú pé ó yẹ kí n settle down. Màá wá lucky girl kan tí mo kàn lè tara mi fún, tí Ọlọ́run bá ní kó ní luck o.
O lè settle down. Tó bá ti lè take decision yẹn sìn, kó settle down pẹ̀lú Ọmọṣọlá once and for all, kẹ́ marry, o lè settle down láíláí. Kó jẹ gbogbo iṣẹ́ yìí, o lè settle down.
Ṣé ò ń ṣépè fún mi ni?
Mo mọ̀ ẹ́ nì.
Báwo ló ṣe máa dẹ́n ṣe mo sọ fún ẹ pé mo fẹ́ fẹ́ Ọmọṣọlá ni?
Ẹ nà án, then ìpè ló ń ṣe yẹn nà án, ìpè ló ń ṣe. Jẹ́ kí n choose ẹni tí n bá fẹ́ fẹ́ fúnra mi.
Kò sí wàhálà, tí n bá bẹ sọ tó bá lò gbọ́ máa fi ẹlẹ́ṣà.
Mo ń ṣe pé mi ò gbọ́, ìwọ ni kò understand ọ̀rọ̀ mi. Ah, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ náà. Ah.
Kàsàkàsà. Kése kése. Kàsàkàsà ní Pablo. Irúnmọlẹ̀ àwọn ladies. Get juicy while I do this. Ìdánimí ọba àárín ìtàn o. You go rather if you don't get it. Tó bá ti rí Pablo wá bẹ́rí. Mo ti gbére dé, mo ti gbá yóò dé. Ó yá ká tógi sáró o. Má ṣe bí rẹ̀ o, má yà bí rẹ̀ o. Pablo bọ̀bọ̀. Ilé ayé lè o.
No, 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 no. Ẹ dìde, ẹ dìde, ẹ pẹ̀lẹ́. Ẹ káàbọ̀. Yeah. Eré.
Ẹ̀gbọ́n mi.
Mo rò bí a fiancé ló ní mo fẹ́ mú wálé.
Yeah. Fiancé mi náà lélẹ̀. Pamílẹ́rìn lórúkọ ẹ̀.
Yeah, Pamilerin is my name, sir.
Yeah, Ire. Lóòótọ́ lóòótọ́, ìyá àti bàbá wa ò sí láyé mọ́. Àmọ́ ó dá mi lójú wípé ìwọ náà mọ̀ pé àgbẹ̀kọ̀. Tí bá ní kó mú fiancé wálé, fiancé yàtọ̀ sí fiancé.
Nǹkan tẹ́ ń sọ ṣẹ̀ṣẹ̀ yé mi sí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé footballer ni, èyí Ìbàdàn ló ń play fún.
Irọ́ ni o. Ń pé footballer ni ẹ́.
Àbọ̀ ó ṣe mistake kan níbẹ̀, mo ti kúrò ní Enyimba. FC Porto ni mo ń play fún báyìí.
Wow. Ah, ah. No, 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 you know bí mo ṣe wà yìí, mo ti sọ, mo in fact mo máa ń gbà ládùúrà pé ìkànnù wa ó gbúdọ̀ fẹ́ footballer. This is a dream come true. Ah, no, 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 inú mi dùn, inú mi dùn. Ẹ̀ka ẹ̀ka, you are welcome. Ah, kò dáa kí wọ́n máa judge èèyàn o. Mo kàn wọ àtòrí òkè ó fẹ́ dẹ́rù bàmí díẹ̀ wá. Ah, wow, you are welcome. You are welcome. Inú mi dùn, inú mi dùn, inú mi dùn. Ah, ṣó ti ṣe yín lálejò?
Mo fẹ́ ṣe lálejò bọ̀, ó ní òun ṣì wà òkè.
Ah, no, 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 come on, o gbọ́dọ̀ wá nǹkan fún wọn jẹ. Sorry, excuse me. Hello. Ah, bẹ́ẹ̀ ni, èmi náà ni alájọ ìgbàlódé one. Ẹ kò sí counterfeit ẹ. Yeah, bẹ́ẹ̀ ni. Ẹ no, nǹkan tó ṣẹlẹ̀ rèé, ẹ jẹ́ kí n explain fún yín. Oríṣiríṣi ló wà. Ẹ o ní 500,000 per month wà tẹ́ fi máa kó 5 million. Yes. Then o ní 200,000 náà wà. That's for a week. So ó pọ̀ oríṣiríṣi, tẹ́ bá ti fẹ́ ni, tẹ́ bá ti fẹ́ ni. Ah, ó máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ àjọ ìgbàlódé làwa ń ṣe. Ẹ gbajúmọ̀ dẹ̀ ló ń bá wa dájọ́ tó o gbúdọ̀ rí bẹ́ẹ̀. Okay, I'll be waiting to hear from you. Ẹ ṣé gan, ẹ ṣé gan. All right, ó dáa o. Ẹ àwọn oníbàárà mi nìyẹn. No, it's fine. Ẹ ṣé gan. Ah, wow, I'm so happy. Ah, it is a dream come true for me o, because baby mi ṣe wá, I love football. Ah, so for me, kí n máa rí football. Inú mi dùn, inú mi dùn.
So sir, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Feel free.
Ẹ wo, ẹ̀gbọ́n mi, má dá lóhùn, bó ṣe máa ń tijú ní ó dẹ̀ sọ̀rọ̀.
Ah, no, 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 àti dìkan náà kò sí àyè ìtìjú bíbá ẹ. Come on.
Yeah, mo fẹ́ ní kẹ́ tẹ account number yín ni, mo fẹ́ bá yín ṣe ₦500,000 kẹ́kọ̀ọ́ fi wá nǹkan rà.
Thank you, darling.
Irọ́ ni o. Wow. Ah, no, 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 I said it. Why mo sọ náà, mo sọ, mo ní tí ọba ti rí ọmọ alálùbáríkà, èèyàn wá mọ̀ pé "Eléyìí yàtọ̀." Wow. Ah, no, kò yẹ kí n tẹ́ o. Bọ̀ kó má dàbí pé mò ń bínú.
Ẹ tẹ sá, ẹ tẹ sá.
Thank you.
Ah, no, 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 no. You should never judge a book by the cover. Never.
Yeah.
In fact, tẹ bá fi irùngbọ̀n yín yìí lẹ̀, tó kẹ wá di ẹ mọ̀ ọ́ láwọn style kan tẹ máa ṣe tó máa gùn lọ báyìí.
Ìyẹn náà.
Kẹ́ tún dì í.
All right, so má ṣe sí yín sí.
Oh, wow. Ah, no, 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 no problem. Take your time. I trust you. Ẹ jẹ́ n fi yín lẹ̀. Kí èmi fẹ́ lọ rí icon.
Okay.
Ilé ni ilé yín o. Ẹ ṣe bó bá ṣe wù yín.
Thank you
All right, but ẹ má pẹ́ dé o, má
All right, my dear. Ẹ máa rí ẹ láìpẹ́.
Ẹ take care ara yín sir.
Ẹ ṣé o.
Thank you so much, darling. Thank you. You're the best.
Ṣọ́ṣọ́ pé ẹ̀gbọ́n ẹ like mi ṣá.
Stop it. Ṣé o tiẹ̀ rí gbogbo bó ṣe ń ṣe ni? It shows that he loves you so much. But wọ́n like ẹ because ẹ̀gbọ́n mi bó ṣe wà, wọn kì í pretend o. Tí wọ́n bá like ẹ, wọ́n máa ti show ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. So baby, you are always welcome.
Yeah. Okay, mo tiẹ̀ tí wọ́n rò pé ṣe ₦500,000 tí ń ṣe yẹn, ṣé kò kéré jù ṣá?
No, it's okay.
Are you sure?
Mm-hmm. Thank you so much. I love you.
Come on, anything for you, baby.
Thank you.
I'm getting spiritual. Pablo. Rọra rìn o, yé jẹ́ ká tẹ̀sẹ̀ o. Èèyàn ti kú tí ilé ká tè máa ṣe àti à. Rọra rìn o, rọra tẹ̀sẹ̀ o.
So, tell me, is that the reason they call you Mr. Pablo, sharp guy?
Okay, you know, Pablo Escobar is my role model. So, ìdí tí àwọn tèmi ṣe máa ń pè mí ní Mr. Pablo nìyẹn.
Interesting.
Yeah. So,
Do you know I like you?
Really?
I like you because you're my kind of guy.
I like you too because you're my kind of girl.
Really?
And believe me, ó sì tún ṣì máa love me, kò kí n ṣe láì gan mọ́ tí a bá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí dáadáa, 'cause I'm a lover boy.
Really?
Yeah.
And I'm a lover girl too.
Interesting.
Yeah.
Jẹ́ ká máa bá bọ̀, man.
Okay.
Ìwọ náà máa rí pé lọ́lọ́wà.
Mi ò lè wait.
Fine girl. So, kí ló fẹ́ mu?
Mr. Pablo finest bobo. Mr. Pablo finest. Yeah. Mr. Pablo Wela. Sinda, yeah. Pablo Galinda, yeah. Kissy kissy. Casa casa. Kissy.
I can't wait to have you.
I can't wait to have you too, baby. Ah! You're so sweet.
Thank you. And you're sweeter. But mo kàn feel bad bákan.
Why?
Because mo feel pé mo ń betray ọ̀rẹ́ mi ni. But then, nǹkan tó dá ọ sí fẹ́yàn kan. You're too sweet. Jí kóbìnrin kan máa gbádùn ẹ lọ.
For real?
Yeah.
I like that. Okay, what you saw to parí already. You said I'm too sweet. Kí obìnrin kan máa gbádùn ẹ lọ.
Very sweet.
So, tí ire bá eventually mọ̀, what will happen?
Ó lè mọ jàre. Tó bá dé mọ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí náà. Kárìn kápọ̀, yíyẹ ní yẹ ni.
Kárìn kápọ̀, yíyẹ ló ń yẹ ni. That's why they call me Mr. Pablo. So,
I want more.
Did you just say you want more?
Yeah, but this time around, I'm going to be on top.
Èmi máa sùn sílẹ̀, ìwọ máa sùn sókè. I like that. Come on.
Hey, ó ga ọ́. Ọlọ́run máa ṣe o tèmi náà ní boyfriend because tí n bá ní boyfriend, ẹ ṣe máa fi lè lá mi lójú nìyẹn.
Àfi bí ìfẹ́ òwúrọ̀.
Ah ah, Lára, ṣé o mọ̀ pé ìfẹ́ èmi àti Ire, ìfẹ́ bí èjì òwúrọ̀ ni? Yeah, ká ní kì í ṣe pé kábíyèsí lọ́lọ́run ọba ni. Orí ẹyọ kan tó yẹ kọ́lọ́n ti ṣe fún mi tipẹ́tipẹ́ ni pé Ire lobìnrin tó yẹ kí n kọ́kọ́ pàdé. Ire ni obìnrin tó yẹ kí n kọ́kọ́ kiss. Ire lobìnrin tó yẹ kí èmi àti ẹ̀ kọ́kọ́ jọ ní nǹkan papọ̀.
Baby, I'm blushing.
Yes, now. Come on.
Nǹkan tí Ọlọ́run ṣe fún mi tó dùn mọ́ mi nínú jù, òun ni pé mo pàdé Pamílẹ́rìn. Torí àtijọ́ tí mo ti pàdé Pamílẹ́rìn, òun ni ó ti mú adùn àti ìdùnnú àti oyin wọnú ilé ayé mi.
Come on. Ẹ̀wọ̀n jẹ́ kórìí mi máa wú. Adùn náà dẹ̀ bẹ̀ kalẹ̀ lágbára náà. Believe me, iyọ̀ ní mí lọ́bẹ̀ tí mi ò bá sí mi ọbẹ̀ ò lè dùn.
I go love o.
Ẹ̀bẹ̀ ẹyọ kan tèmi tí wọ́n á bẹ Elédùmarè, òun ni pé tí n bá tún máa tún ilé ayé wá, ọkùnrin Pamílẹ́rìn ni kí n tún pàdé nínú ayé mi.
Oh my God, mo bẹ̀ ṣàmì àdúrà yẹn. Tí èmi náà bá máa tún ilé ayé mi wá, obìnrin, irọ́, ire gangan ló wù mí kí n pàdé.
Thank you, my love.
I love you, baby.
I love you so much.
Anyways, I need to leave. Ẹ má blind ojú mi. Mr. Pablo.
Yes.
Later.
All right, bye.
Dàbọ̀, ó ti ẹ̀dá. Èmi àti Ali free.
Lórí ọ̀rọ̀ tí mo bá ẹ sọ tẹ́lẹ̀, owó tí mo sọ fún ẹ pé kó bá mi wá bó ṣe máa yá mi yẹn, mo fẹ́ lówó yẹn fún business kan ni. Tó dẹ̀ ṣe ń wò mí, mi kì í ṣe nǹkan tí máa ń like láti máa béèrè owó lọ́wọ́ àwọn èèyàn káàkiri because ojú máa ń tì mí. ₦8 million, babe, tó bá fún mi ká tó rí ijọ́ 2, ijọ́ 3. Ọlá pé àti ìrìsùn padà ní football club mi ni, kò yẹ kí n máa béèrè fún gbogbo rọrùn owó báyẹn. Ijọ́ 2, ijọ́ 3, ó wá pọ̀jù àìrẹ́rìí, ijọ́ 4 máa dá padà fún yín. Believe me.
I'm still on it. Ó ṣàmọ̀ pé èmi ò ní ₦8 million kankan lọ́wọ́. But ẹ̀gbọ́n mi gbé owó kan wá sílé.
Oh.
Yeah, owó àjọ. So mo ti ẹ̀wọ̀n kọ́kọ́ rò pé bóyá kí n bá wọn sọ pé kó yẹ ní ₦8 million. Do you understand? But ọkùnrin kan tó wá ń sọ fún mi pé wọ́n lè má gbà. So I'm actually thinking bóyá kí n gbé owó yẹn fún ẹ. Then màá ti sáré dá padà kó tó di pọ́ máa nídìí ẹ̀. But
Yeah, that's very good. That's very good. But I appreciate it.
Ṣé kò ṣáà ní ju 2-3 days lọ ṣá?
Oh my God. Ire. Ah, Ire ń downgrade me.
Oh no.
Ká ní kìí ṣe pé àti resume ní club mi ní FC Porto. Èló ní ₦8 million? Come on, ọmọ kan ṣẹlẹ̀ máa rí fowó yẹn lẹ̀.
Ah, no, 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 my love. Ah, má bínú náà. Bínú. Ṣé o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ̀mí náà mọ̀ pọ̀ pọ̀ ju bẹ́ẹ̀ yẹn lọ náà. Ìwọ tó lè rí ẹ̀gbọ́n mi lẹ́ẹ̀kan tó fún wọn ní 500K just for seeing. Èló wá ní 8 million? Tí bá tiẹ̀ fún ẹ ní 8 million yẹn gan, I'm so sure that o máa double owó yẹn. You are going to give me 16 or 20 million naira. I'm so sure of that. I trust you.
The funniest part ni pé o ti ń try láti ríran, o ti mọ nǹkan tí mo ṣe.
Irúnmọlẹ̀ àwọn ladies, get juicy while I do this. Ìdánimí.
Ẹ̀yin tèmi, ẹ̀jẹ̀ ayé lọ, ẹ̀jẹ̀ ayé orí yín, torí ayé ta wà yóò pé méjì o. Téèyàn bá dẹ̀ jẹ́ lásìkò, ọlọ́mọ jẹ́ kí èèyàn kó fòyàn kọjá.
Ká ní pé mo kò lè rí ẹja tó ti mú ta ni kí fi máa ti ọtí yìí lọ.
Oh my God.
Ah, bá máa dùn ún.
Èèyàn mi, ó yánu ni. Gbogbo nǹkan ilé mi náà ti ní plan fún un. Sórí mo ti wòye pé mo láti wá èèyàn tó mọ ẹja yẹn sè dáadáa, àwọn ẹja tó gbé dòdò hánu àti àwọn bí ìgbín tó ní atarodo, àlùbọ́sà tó gbé hánu báyìí, kéèyàn wá roast ẹ̀ mọ́ra wọn. Ṣáà tí wọ́n máa fi parí pálí ọtí kan, èèyàn ò ní mọ̀, but gbogbo yẹn náà ó wà underground, ẹ̀ má worry.
Ó jẹ́ Màmá Kòfóchì.
Ẹ èèyàn mi. Ẹ ara wọn lè ṣì wà.
Wàá ti máa gbọ́. Wàá ti máa gbọ́.
Ara wọn ni èèyàn mi.
Exactly my point.
Ẹ so ẹ má worry. Sórí ayé ta kó diwọ́ yìí, pákéjì ni o.
Pákéjì ni o.
Èèyàn láti máa ṣe pákéjì fún gbogbo nǹkan tó bá ń tà ní.
Èmi náà ti ní pákéjì fún gbogbo nǹkan mi sìn. Ẹ rí i pé láìpẹ́ láì jìnnà, ẹ̀yin gan mọ̀ pé ìyá kò fòṣì, ó ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, ó ti yé eyín tèmi.
Ẹ jájú wàláì. Màmá kò fòṣì.
Èèyàn mi.
Màmá nìyẹn.
Ọmọ alálùbáríkà gbà síbẹ̀. Àwọn tí màmá kò fòṣì Ẹ dẹ̀ máa pẹ́ fún mi.
Wàá ti máa gbọ́. Àwa nìyẹn.
Wàá ti máa gbọ́.
Ẹ á gbọ́ irọ́.
Kò fòṣì.
Ẹ mú méjì Ẹ mú méjì sí wa, ẹ mú méjì sí wa.
Ẹ ọwọ́ méjì fẹ́yàn kan ṣoṣo. Méjì mo jẹ́rìí ẹ̀ wò kò sí wàhálà kí n sáré.
Babe, ṣé òun kọ́ mi lójú ni?
Kọ́ ẹ lójú kẹ́ ẹ, báwo mo ṣe máa kọ́ ẹ lójú?
Tó bá fẹ́ jáde jáde náà, màá wà nílé, wàá bá mi nílé.
Yeah. Ìyàwó mi, try láti understand nǹkan tí mo ń sọ. Kò ń ṣe pé mò ń kọ́ ẹ lójú, mo kàn ń jẹ́ kó mọ̀ pé mò ń jáde. Anẹ́lẹ̀ tó ń sọ, ó dà pé o mọ bó ṣe tóbi tó lọ́ọ̀ mi. Báwo lo olólùfẹ́ mi ṣe máa wá mi wálé tí màá wá fi ẹ́ sílẹ̀ tí màá jáde? Ọ̀dọ̀ ẹ lọ́kàn mi máa wà náà, ìyẹn ni mò ń rò. But fine, nǹkan tá a máa ṣe lélẹ̀. Mo máa pe ẹni tá a jọ fẹ́ ríra pé kó má worry. So màá sọ fún pé kó jẹ́ ká ríra ń jọ́ mi pé olólùfẹ́ mi wà nílé. But má gbàgbé pé mo ní appointment ní 9 a.m. láàárọ̀ ọ̀la. So mo ṣáà lè drop ẹ sílé ńgbà yẹn.
Tó bá drop mi, tó bá ń bọ̀ wá tún pick me.
No, ibi tí mò ń jáde lọ, mo lè má wálé náà kó jẹ́ pé mo máa pẹ́, ó yẹ kó yẹ náà.
It doesn't matter. I just want to spend more time with you.
I know. Àlọ́mọ ẹ pọ̀, jẹ́ kí n pẹ́ ní yìí kí n jẹ́ kó mọ̀ pé mi ní lè wà mọ́.
Kí ló nílé kí n bẹ̀ sí?
Ah, mi sure bóyá lókè ọ̀dà nǹkan mo ní rice.
Báwo bá ti sọ fún mi, màá ti ra foodstuff, èwo ni rice?
O sì lè ṣe yẹn náà, o sì lè sáré jáde bóyá later.
Ṣé ọ̀fadà ló ní basmati rice, white rice, brown rice?
White rice ni mo ní o.
Oh.
And I'm cool with it.
Okay, jẹ́ kí n wọ kitchen kí n bẹ̀ sí. Ilé ni ilé mi, má worry.
Hello? Jọ̀ọ́ má bínú, à nílé ìrà mọ́. Olólùfẹ́ mi wà lára. Yeah, ìyàwó mi tí mo fẹ́ fẹ́ náà.
Irúnmọlẹ̀ àwọn ladies.
Sáré débẹ̀.
Get juicy while I do this.
Ó dà ń kó gbọ̀ngàn mo lólùfẹ́ mi.
Àárín ìtàn o. Yàrá. You go rather if you don't get it. Tó bá ti rí Pablo wá bẹ́rí. Mo ti gbére
Baby, ó yá o, mo ti ń lọ.
Ó yá ká tóbi sáró.
Oh. What?
Ṣé kò tí tó ẹ náà ni?
So tí n bá wà ní mo fẹ́ ṣe sí nǹkan.
Ah, ó ṣe máa ṣe sí, ó máa túnú gbogbo makeup tí mo ṣẹ̀ ṣe.
Wàá rẹ̀ tún ṣe makeup padà ṣe bí mi mú yẹn.
I know.
Darling, how I wish pé èmi ni mo this virgin ni.
Ah, I would have been the luckiest woman on earth.
Really?
Yes.
So babe, mo ti fẹ́ máa lọ sí, èmi ni mo ṣe nǹkan mi kú síbẹ̀, mo dẹ̀ mọ bí mo ṣe fi sí. Má látàn fọkùnrin mi.
Uh-uh, baby, come on. What do you mean, látàn?
I'm sorry I use látàn. I'm trying láti sọ pé má jẹ́ kọkùnrin mi súnmọ́ ẹ.
Kí ni mo tún wá? Mo ní ọkùnrin tó rẹwà, tó níwà, ó tún wá lówó dání.
Oh, á dẹ̀ mọ̀ pé tuntun wa mẹ́rẹ̀ ṣe.
Ah, you're so naughty.
And I'm sure you love me for that.
I love you.
I love you too.
Jẹ́ kí n máa lọlé. Ah, wálé pọ̀.
All right, baby.
I'll miss you.
I'll miss you too.
Ẹ pàdé mi, yeah, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún ẹ, ìyá tí wàá ló gbé kò yìí o, ọ̀rẹ́ mi, bó ṣe máa ń gbọ́ màmá kò fòṣì, màmá kò fòṣì, màmá kò fòṣì gangan ló jókòó yìí o. Ẹ ìyá mi, pàdí mi rè, live and direct, 5 and 6 ni wá. Ẹ kì í gbọ́ Mr. Pablo, Mr. Pablo.
Yes, orúkọ yẹn rìn bẹ́ẹ̀.
Kò ṣe kò ní ríngì kí ni Mr. Pablo ló jókòó yẹn.
Ẹni tó ń pè Pablo rèé.
Small body, big engine.
Àwọn èèyàn rèé. Adákẹ́rẹ́ yọ̀ọ́dù.
Pàdí mi ni.
Irọ́ ni. Ẹ wẹ̀ káàbọ̀ sórí ìjókòó.
Má yẹ kí n parọ́ fún ẹ yìí lọ.
Ẹ wàá ṣe
Ọ̀rẹ́ mi, má yẹ kí n parọ́ fún ẹ. You know, not bad, not bad, but ibi local.
Ó bíbá local bí.
Ó local bákan bákan.
Náà ló ń bọ̀ àbí champion.
Àbí bàdí mi.
Ṣe lọ́lá àwọn bàbá tiwa, àwọn bàbá láàánú tiwa, tó jẹ́ pé ń ṣàánú wa, jẹ́ pé tó bá ra nǹkan méjì wọ́n á fi sanwó 10 fún wa, ó bọ̀ àdì champion.
Ó máa di champion. Àwọn ọ̀tẹ̀ tí wàá ṣàánú ìyá mi. Àwọn eléyìí gbé dání gidi ni. Ó pọ́n lẹ́bi yẹpẹ̀.
Èmi tún ṣe báyìí fáwọn ni.
Anyway, torí Bernard, èmi náà máa kàn máa ṣe on the coded way, because àwọn tèmi nígboro tí wọ́n mọ stamp tó wà lára mi, tí wọ́n bá rí pé mò ń wọrú bí, wọ́n lè máa lọ sunkún lé. Ẹyẹ àwọn èèyàn tí wọ́n ń wò mí as role model, wọ́n pọ̀ gan, because èmi gangan tẹ́ ṣe ń wò mí, Pablo Escobar ní role model.
Bẹ́ẹ̀ ni, ó máa ń sọ bẹ́ẹ̀, ó máa ń sọ bẹ́ẹ̀.
So màá máa yọjú síbí lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí òun.
Àyẹn náà lọ.
Ẹ̀yin náà dẹ̀ wá rí àwọn èèyàn tẹ́yìn náà bá ń wá bẹ́ẹ̀ máa bá àwọn èèyàn ńlá lápàdé, àwọn bí bàbá wa, ìyá bàbá láàánú.
Sórí pé ó ti fẹ́ di champion.
Ẹ wá rí lẹ́sẹ̀ ọmọ wa báyìí. A ní àwọn ìgbín àyè máta kan báyìí tá a máa ń yí. Máa ń gbé dòdò wá.
Tó máa gbé dòdò wá nu.
Kàsà ní
Mo máa láyé yẹn, mo máa láyé.
Màmá kò bó ṣì.
Get juicy while I do this. Ìdánimí ọba àárín ìtàn o.
Oyún. Angela, oyún àbí kí ló sọ? Mi really gbọ́n ẹ dáadáa, kò yé mi.
Actually, ọ̀rẹ́ mi kan ló wá kí mi lé. So, ó wá notice bí mo ṣe ń ṣe. Then ó ní ojú mi funfun. Wípé symptoms èèyàn tó bá lóyún nìyẹn. Ah, mo wá ní bóyá kí n lọ sí hospital kí n lọ ṣe test. So mo decide láti ṣe test and results come out positive. So mo ní kí n wá fún ẹ ní good news. Since tó yẹ pa fẹ́ fẹ́ra wa náà ni, Ọlọ́run ti make everything easy fún wa. I am so happy. Baby.
Yes, baby.
Are you not happy?
Of course, I'm happy. I'm happy. Ó kàn jẹ́ pé ó bà mí lójijì ni. Ó kàn yẹ pé nǹkan ò fẹ́ rí bí mi ṣe plan ẹ̀ tẹ́lẹ̀ ni. Yeah. Nǹkan tí mi rò tẹ́lẹ̀ ni pé, tó bá máa lóyún fún mi, kó lóyún ní Dublin. So, tó bá máa bímọ, kó lọ bímọ sí Texas. Ìwọ náà wo ìrìn àjò bẹ́ẹ̀ yẹn bó ṣe máa rí, ṣé wọn kó máa dùn gan.
Ah, lóòótọ́ ni kó máa dùn, bọ́ ọkọ mi sí èèyàn máa yọ̀rọ̀ ẹ lẹ́nu. Bọ́lọ́run ṣe fẹ́ kó rí náà ló ṣe rí. Ọlọ́run ti sọ pé Nàìjíríà ni màá ti lóyún. Jẹ́ kí n lọ mú passport mi wá kó o lè bá mi ṣe visa, má dẹ̀ lọ bímọ sọ́hùn. Ìyẹn ò ń ṣe problem.
Yeah, good idea, good idea. So, bí bá ṣe máa ṣe náà nìyẹn.
Are you sure you're happy?
Come on, I'm happy. You know, mood mi rí bákan bákan tẹ́lẹ̀ kó tó dé. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So, kò sí wàhálà. Nǹkan tá a máa ṣe leléyìí, kó tó lọ. The last time tí n dé láti Germany, oògùn kan wà tí mo bá ìyàwó ọ̀rẹ́ mi rà bọ̀, olóyún lòun nígbà yẹn.
Ah.
Yeah, amárata pọ́npọ́n lóògùn yẹn, so ìyẹn ló máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ náà kó tó lọ register fún antenatal.
Oh.
Ó máa jẹ́ kó strong dáadáa.
Oh.
Ìyẹn kàn wà nílé, so gbàtọ́ lọ́dẹ ní mi náà ti di ọkọ olóyún báyìí, so.
Ọkọ mi, you're so caring.
Come on, come.
I love you.
I love you too, baby. So, nǹkan tá a máa ṣe lélẹ́yìí, jẹ́ ká kọ́kọ́ jáde náà.
Mo máa lọ register mi fún antenatal.
Of course, of course.
Mr. Pablo Finest. Yeah.
Pamílẹ́rìn, mo ti ń pe nọ́mbà ẹ látọjọ́ yìí, ò gbé call. Kí ló ṣẹlẹ̀? Àti wípé jọ oògùn tó fún mi lọ́jọ́ yẹn, ṣé oògùn tó fi ń ṣẹ́yún ni? Nítorí bí mo ṣe lò ó tí mo délé báyìí, ẹ̀jẹ̀ ni mo rí o.
Wo, tó bá yẹ pé nǹkan tó rò lọ́kàn ara ẹ̀ nìyẹn pé oògùn tí mo fún ẹ, oògùn tó ń ṣẹ́yún kúrò lára ẹ̀ nìyẹn. Ọpẹ́ ni fọ́lọ́run ọba. Yes now, ó dẹ̀ ní ẹ gbà mí. Ọmọ ọdún mélòó ní ẹ̀gàn tó fẹ́ lóyún? Mo ń béèrè lọ́wọ́ ẹ̀ náà, ọmọ ọdún mélòó ní ẹ̀ gangan tó fẹ́ lóyún náà? Mi láìkí ọmọ máa focus. O lórí tó ń rò rárá, ọjọ́ wo lamọ́ra tó ti ń sáré sọ́pọ̀ lóyún, ṣé ara ẹ̀ rọ̀ bí ẹlẹ́dẹ̀ ni? Yes now. Jọ̀ọ́ má pe nọ́mbà mi mọ́, ṣó ti gbọ́? Má pe nọ́mbà mi mọ́, ṣùgbọ́n nǹkan ti sọ fún ẹ ṣá.
Pamílẹ́rìn, ṣé mi náà ló ń bá sọ̀rọ̀ báyìí? Èmi Angie ló ń bẹ sọ̀rọ̀. Jọ̀ọ́, ṣé Pamílẹ́rìn ni mò ń bá sọ̀rọ̀ ṣá?
Pamílẹ́kún ló ń bá sọ̀rọ̀. Kó lórí fóònù jàre ah.
Pamílẹ́rìn dé o. Hello?
Tó bá ti rọ́kùnrin tó lówó lọ́wọ́ báyìí, the next thing wọ́n máa mú polo wá nǹkankan.
Ah, mo dáràn, mo dáràn, mo dáràn, ṣé mo pe wrong number ni? Pamílẹ́rìn náà ni.
Ire, come on.
Nǹkan tó rí tí mò ń ṣe lórí fóònù tí mo yí busy tí nǹkan tó wà very very important ni.
Okay.
Yeah, there's this guy tájọ ní deal kan tájọ fẹ́ sort. So mo ń retí ẹ̀, ó dẹ̀ ti dé sí Nàìjíríà nsìn, so mo fẹ́ try láti mọ̀ bóyá ó ti okay. Òun ló ń bá mi sọ̀rọ̀ pé òun ti wà ní airport yìí, fine. So do you want us to see? Understand? So date and sọ̀rọ̀ nípa ₦29 million ni. So nǹkan tó ń ṣe mí nìyẹn. Ẹni tí mo dẹ̀ ń sọ ìyá rẹ̀ ò fi bẹ́ẹ̀ balẹ̀ bẹ́ẹ̀ yẹn. So bóyá dé yẹn, the best thing ká ṣe meeting, ká yanjú ọ̀rọ̀ owó yẹn. Tí bá lọ ní kó dọ̀là, you see, ó ti reply mi ń sìn pé ká ríra.
Ṣé nǹkan tó máa ń tọ́ láti sọ fún mi sìn ni pé àní jáde mọ́lé ni?
Hey babe. ₦29 million, come on. Jẹ́ kí mi lọ fi òní rí, máa lọ dúró de lóòótọ́ tá a ti máa ríra bẹ́ẹ̀. So tá a bá jáde lónìí, of course a lè jáde lọ́la náà.
I trust you. Then Okay.
So jẹ́ kí n sáré sọ fún un pé. So that. Yeah.
Then ṣé o ò gbàgbé?
Kí tún nìyẹn?
Ọ̀rọ̀ owó yẹn, because mi ò ní fẹ́ kẹ́gbọ́n mi wo ibi tó gbówó yẹn sí kó má bá ń bẹ̀. So ṣùgbọ́n pé wọ́n lè ló promise mi lẹ́yìn.
Èrè wa mi rí. Kí ló dé tó máa ń tẹ rewind now? Ṣé lásán lórí bí wọ́n ń pè mí ní Mr. Pablo ni? Pablo Escobar ni role model mi.
I know.
I'm a very intelligent person. Mi ò kàn fẹ́ sọ pé I am the most intelligent man on earth.
Wow.
Believe me, so gbogbo nǹkan mi pátápátá ni mo máa ní plan for. And ṣe rí anything tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó, màmá stress ara ẹ̀ látòní lọ, okay?
I trust you. Ṣebí wọ́n ní
A máa sọ̀tọ̀ owó ẹ̀gbọ́n ẹ̀ náà. So nǹkan tá a kàn máa ṣe lélẹ́yìí, èmi máa lọ rẹ́ nìyẹn sìn, wọ́n máa lọ lé sọ àní lè jáde mọ́, àá fi jáde wá sọ́la. So immediately lọ́la yẹn náà, màá ti gba cash yẹn lẹ̀, tó bá máa di bí 12 1, màá kó ₦8 million ẹ̀gbọ́n yẹn fún yẹn. So we're fine.
Oh, No, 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 no. Mi ò ní gba ₦8 million. Ó ti gbàgbé pé ó sọ fún mi pé o máa bá mi hide mọ́ owó yẹn. So o máa fún mi bóyá.
Okay, fine, baby. Ah, come on.
Kasa kasa ní Pablo. Irúnmọlẹ̀ àwọn ladies. Get juicy while I do this. Ìdánimí ọba àárín ìtàn o. Yàrá you go rather if you don't get it. Tó bá ti rí Pablo wá bẹ́ẹ̀.
Ire. Ah, Ire. Ibo ló ń kọ́ máa bọ́ bíjà ní ibo ló ń lọ? Ah, ẹ gbà mí, mo pè ẹ́, ó dẹ̀ ń lọ. Kí ni, báwo ni, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń gbọ̀n? Kí ló ṣe ẹ́? Ah, kí ló ṣe ẹ́? Ó yá, kí ló ṣẹlẹ̀?
Kò sí ọ̀pẹ. Ẹ ṣé mọ̀ pé mo sọ fún yín pé mo lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Lára. Ibẹ̀ ni mo ti ń bá.
Fine, ọ̀dọ̀ Lára lèmi náà wá ẹ bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Okay, fine. Ah, my goodness. O mọ àwọn tó ń bá mi dájọ́, right? Now, gbogbo owó tí mo gbà lọ́wọ́ wọn, tí mo tẹ̀ lọ ṣẹ́ǹsìn because of cash tí mo need, tí mo fẹ́ fún àwọn tó ń bá mi dájọ́.
Okay.
Ó ti tó time tí mo need ẹ̀ gangan báyìí. Mo wo inú lẹ́sìn, mi ò rówó yẹn.
Ààyè mo gbé, mo kó, mo dáràn, ayé mi ti bàjẹ́ o. Ẹ wá rí, ẹ rí.
Ire, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Kí ló mí pé kò sí nǹkan kan náà? Ó bá mi sọ̀rọ̀ náà, wọ́n jẹ́ kí máa káyà máa já mi náà. Á kí ló mí pé kò sí nǹkan? Ẹni tó bomi láàmú tó lóun òun rẹ̀ bọ̀ra, ẹni tó lọ pọ́n lódò, kí ni kò rí? No, do not talk to me now.
Ọ̀rọ̀ owó yẹn náà ni.
Ire, wait o, wait. Ṣé kìí ṣe pé o fẹ́ bà life mi jẹ́?
Ọ̀ láyé láyé.
No, dáhùn. I'm scared now because bí o ṣe ń react sí, àyà mi ti ń já.
Mi lè ṣe ẹni tí mo.
Nǹkan kan ò ṣe é? O ò dẹ̀ ṣe nǹkan?
Rárá, rárá, rárá.
Ire, Ire, wò mí o, wò mí dáadáa. O ṣáà lè jẹ́ kẹ́gbọ́n ìgbà Canada Canada.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ́ O mọ̀ pé mo nífẹ̀ẹ́ náà. Ìwọ náà dẹ̀ nífẹ̀ẹ́ mi. O ò lè ba life ẹ̀gbọ́n ẹ jẹ́.
Láíláí.
Ok, Ire, owó mi ńkọ́? No, sorry, ẹ owó olówó ńkọ́? O mọ̀ pé kò ń ṣe owó mi, àbí? O mọ̀ ibo lówó yẹn wà gangan?
Ó wà nulẹ̀.
Ó wà nulẹ̀. Ha. Ire, ó wà nulẹ̀.
Ó wà nulẹ̀.
Ó yá, tí a lọ, tí a lọ sí ilé.
Ìdíṣó.
Fara ẹ̀ balẹ̀ o, ṣé o gbọ́ mi? Fara ẹ̀ balẹ̀, tí a lọ. Ah. Ah. Hey, TK.
Mr. Ben.
Báwo ni o?
Mo ti ń pago ẹ̀.
Oh, okay. Network. Network, yeah.
In fact, ilé ẹ̀ là ń lọ.
Hey, ah, no, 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 kò sí problem. What's up?
Ọ̀rẹ́ mi.
Yeah.
Károdò ká sùn, kí lára lè fẹ́ mu.
Yeah.
Ẹni tó lówó ti ní ìdí owó ẹ̀.
Don't tell me, don't tell. Number three.
Yes.
Ah, yes. Yeah, guess what? Èmi gan ti ready. Mo ti ready láti last week. Mo ti ready fún gbogbo yín. But àwọn kan gun orí ẹ̀. So don't, but no cause for alarm o. Everything is set. Ìrọ̀lẹ́ yìí gan. Ah, ó ti late. Ó ti late. So first thing tomorrow morning. Eh? Owó yẹn máa ready. Èmi á kàn pè yín ni, mi fúnra yín á pè yín. Don't worry yourself.
But Mr. Ben, ṣé everything wà okay ṣá?
Come on. Everything is okay.
Okay, but àbúrò yín kọ́ ló ń sunkún yẹn?
Ó ń sunkún.
No, period. Period ni o. In fact, òun bóyá wà yìí, ẹ mọ àwọn obìnrin wa ti ń ṣe period, but òun 3 days ló fi ń ṣe period ẹ. Òun bóyá wà 3 days yẹn, ó fi máa máa sunkún ni. Ẹkún ló máa máa sun kiri.
Menstrual pain.
Eh.
Sorry. Mr. Ben.
Eh?
Unfailingly láàárọ̀ ọ̀la, please.
Ah ah.
Tèmi ni kò rò, ọ̀rẹ́ mi.
TK.
Tèmi ni kò rò, ọ̀rẹ́ mi.
Tí kò bá yá àwọn, ó yẹ kó yé wọ. No, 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 ẹ má worry. Ẹ má, èmi máa pè é. Tẹ bá bẹ ṣe ń jí láàárọ̀ làbá ìkọ́ mi lẹ máa rí.
I trust him.
Eh?
Mr. Ben.
Hey, Hey.
Mr. Ben. The only son of God.
Hey.
Ire, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ní pàjáwìrì ló pè mí náà. Kí ló ṣe é?
Lára, nǹkan ṣe mí.
Èmi náà ti sọ ọ́ bẹ́ẹ̀, mo ní nínú kí nǹkan ṣe é àbí kò ṣe nǹkan. Ok, fine, Ire, jọ, owó mi dà? Ah, sọ̀rọ̀, ibo lówó mi wà?
Lára òde, bá mi kúnlẹ̀, bá mi bèbè.
Kó kúnlẹ̀ fún kíni? Kó kúnlẹ̀ fún kíni?
Lára, kúnlẹ̀ kó bá mi bẹ̀bẹ̀.
Kó bá mi bẹ̀bẹ̀ fún kíni? Owó mi dà ni mo Ire, mo má bá mi ṣàwádà ọ̀tọ̀.
Kúnlẹ̀, kókó kúnlẹ̀ náà, kókó kúnlẹ̀ náà.
Yes, àbí nísìnyí o ti lọ pe Lára wá. Dúró, ṣé wọ́n lọ gbọ́ mi fún ni?
Èmi kẹ̀, kò gbowó fún mi o.
Owó mi wá dá mi lóhùn.
Ẹ̀gbọ́n mi.
Ire, sọ̀rọ̀ náà, ó dá mi lóhùn.
Ẹ̀gbọ́n mi, Ọlọ́run, mo ti ṣe yín, mo ti ṣe lédà yìí.
Mo dáràn, ah, mo dáràn.
Ẹ̀gbọ́n mi, mo ti fa wọlé ilé ìbora.
Ire, ó fa wọlé ilé ìbora. Èèwọ̀ nìyẹn. Ah! Ah! Ọmọ yìí ti pa mí. Ah! Ire, ok, ok, Ire, Ire, dúró. Ọmọ ìbẹ́pẹ, ọmọ ìbẹ́pẹ, ọmọ pé wọ́n ṣe jẹ lódìdí. Láyé mi jọ, torí ọlọ́mọ fún ọgbà tó jọ. Kí ló ṣẹlẹ̀? Owó mi dà? Owó mi yẹn, owó.
Lára, ó yẹ kó yé. Mr. Pablo. Mr. Pablo.
Ah, ah, ah.
Mr. Pablo.
Ah! Ah, ah, ah. Ẹ dúró, mi mọ̀, mi rò bí ẹ mọ iye tá à ń sọ o. ₦8 million lọ́wọ́ yìí o. ₦8 million. Ah, ẹ gbà mí, ẹ gbà mí, ọmọdé yìí ti fún mi lọ́ṣẹ̀ jẹ, ta ló fẹ́ fún mi lépo mu báyìí? Ẹ dá mi lóhùn. Ok. Calm down, calm down. Ok, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ṣe ń gbọ́ mi sìn? Mr. Pablo yẹn, ọwọ́ ẹ̀ lówó wà. Ẹ mọ̀ pé owó yẹn ń ṣe owó mi, owó lówó ni o. Mo lè kú sẹ́wọ̀n fún nǹkan tá à ń sọ yìí o. Ẹ jọ̀ọ́, Mr. Pablo yẹn, ibo ló wà gbọ̀ngàn bá? Where is he?
Ayé mi o. Mr. Pablo ti sá lọ.
Ọtí wo mo lè mu tí wọ́n mú mi gbàgbé orúkọ mi? My name is Mr. Pablo. Pablo Escobar ni mo tẹ̀ mí. Ọmọ ilẹ̀, kí lórúkọ ẹ? Ìwọ, you, you, you.
Ọmọníyì lórúkọ mi.
Ọmọníyì. Wow, wow. Ọmọníyì kí ni o?
Ọmọníyì Kìnlá ni.
Ọmọníyì Kìnlá, what a nice name. Ọmọníyì Kìnlá kí ni o?
Ọmọníyì Kìnlá gógóró mú yín ni.
Ọmọníyì Kìnlá gógó mú yín ni, beautiful. Ọmọníyì Kìnlá gógóró mú yín kí ni o?
Aláyé, tó bá ti jóso dẹ̀ lọ́lé kó lọ sùn. Eléyìí tó ń ṣe bẹ́ẹ̀ tó jèwọ̀ yìí.
Ọlọ́run, Ọlọ́run, tí mo bá ti yó ni màá ti sọ pé mo yó. You don't talk to me like that. My name is Mr. Pablo. Pablo Escobar ni role model mi. Don't talk to me like that. Obìnrin ni fine girl dẹ̀ ni ṣé I cannot. Ah ah.
Pablo, kí ló dé gan?
Kí ló gbé lórí rẹ̀ lórí àwọn ọmọ mi? Mo sọ fún mi lọ́mọ ọ̀rẹ́ mi ni, ó wá gbà nǹkan lọ́wọ́ mi, ó dẹ̀ ń yọ ọmọ yẹn lẹ́nu, kò dáa náà. Wọ́n gbà ń tì í dára. Ọ̀mùtí gbàgbé ṣe.
Màmá kò fòṣì.
Sọ fún màmá ẹ pé màá pè tó bá ti dalẹ́. Ìdúró ọkọ mi kò take care.
Oh, drop phone number ẹ o.
Ó drop ẹ.
Mi ti ń sign out nìyẹn. Ẹ wò, ẹ ṣọ́ra fún àwọn customer tó mọ̀ tí mọ̀. Ọ̀rọ̀ mi yé yín.
Ẹ wo, àdúrà ní ká máa fi ràn mí lọ́wọ́, a lè wá rú wọn.
You don't talk to me like that.
Go and sleep.
You don't talk to me like that.
Àwọn ọmọ tí ẹ tán.
Màmá, mo ti lọ.
Ok.
Mama.
Pablo, ṣé nǹkan tó ń ṣe yìí dáa?
Ọmọ ẹ ò mò ń jáyé ní àwọn kankan go through brain mi, so mo ní láti 40 step down. Mi ò mọ̀ pé pọ̀ báyìí o. I see your shape and I bend.
Hey, ẹ gbà mí.
Mama, Mama, I see you, I see your shape and I swing.
Ṣé o ṣẹ̀ṣẹ̀ ń rí mi ni tó ṣe mọ̀ pé mo pọ̀ lẹ́nu?
Àwọn Mo ṣe ojú mi ṣe clear ni.
Ṣé àkọ́kọ́ tó máa rí mi rèé?
Ẹ jọ ṣẹlẹ̀, ẹ fún mi jẹ, mama mi ò bàjẹ́, ẹ fún mi jẹ.
O ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ká tẹ̀ sọ pé mi gan kú ẹ mọ́ra tẹ́lẹ̀, àmọ́ bóyá máa ń débi báyẹn yẹn tó máa ń gbójú sókè, tó máa gbójú yẹn sókè bí ẹni pé ò tiẹ̀ mọ̀yàn rí.
Mo dẹ̀ máa ṣe yín dáadáa o, ẹ jẹ́ kí n wá lọ sùn ọ̀dọ̀ yín sẹ́, kí n bá yín ṣeré dalẹ̀ kí n sùn.
Ọ̀dọ̀ mi, a ò lè sùn lọ́dọ̀ mi o, ó máa lọ gba hòtẹ́ẹ̀lì. Yes, tó bá ti jó tẹ kò gbéwu dé. Ah, Pablo.
Mama.
Eh? Kí ló ṣe ẹ́?
Kí ni mò ń ṣe ń bí? Kí ló ṣẹlẹ̀, mama?
Ah, dáadáa ni, kò sí kò béwu dé. Wo.
Wait, wait, ṣé kò kí n ṣe nǹkan tí mò ń ro ṣá?
Ah, kí ló rò?
Like, mo rántí pé.
Èmi àti ẹjọ́ gbádùn ara wa ni, Pablo. Ah, ọmọ ni ẹ o. Mo ti gbádùn ẹ jù. Ah, òórùn mi nìkan, òórùn mi tán, o tún wẹ́ mi. Ṣé o mọ̀ kán wẹ́ èèyàn wẹ́wẹ́wẹ́wẹ́, o tún wẹ́ mi.
Yé!
Pablo, tó kì mí báyìí, èmi gan mọ̀ pé èèyàn kì mí.
Mama, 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 it's okay, please, it's okay.
Kí ló dé?
Ẹ̀mí pé mo rún yín.
Ah, kódà òórùn mi nìkan kọ́, o tún so mí.
Come on, ó yẹ kẹ́ ti mọ̀ pé mo yí òní náà fún tí n bá fẹ́ rún yín sọ ẹ̀kẹ́ ìgbà ní ẹgbẹ́ ìyá mi lẹ jẹ́ náà.
Wo, age is just a number, gbàgbé yẹn, gbàgbé ọjọ́ orí. Sórí pé o ti ẹ̀rún mi. Ah, ó dàbẹ́ nípa ọ̀run mi rí láyé ni.
Ah!
Mo ti enjoy yẹ jù. Orúkọ ọrùn ẹ̀ gan-an Pablo, ó pa gbogbo ẹ̀ pátápátá ni.
Pablo ti fuck up.
Mo gbádùn ẹ o, Ọlọ́run, ọmọ ni ẹ. Kódà mo tún gbàdúrà kí irú eléyìí kó máa ṣẹlẹ̀.
Ọlọ́run ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀, ẹ stop ẹ, mama.
Kí ló dé?
Ẹ jọ̀ọ́.
Ṣé mo dàgbà jù ni?
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ṣàṣe nǹkan kan fún mi, ẹ jọ̀ọ́. Ẹ má yẹ kí anybody mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti yín. Please, fine, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní, ẹ má yẹ kí anybody mọ̀, please. I beg you in the name of God.
Ṣé tó bá sọ pé ẹnu èèyàn pamọ́, èmi ni mò ń jẹ́ bọ́kọ̀ yìí. For example, ṣé mo sọ fún ẹ pọ̀ rẹ̀ ẹ̀rún mi rí?
Ṣẹ́rí, ìkànnú inú yàrá méjèèjì yìí wọ́n máa ti jáde. Ẹ̀yà ṣáà dúró síbẹ̀, wọ́n á jáde sí yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ má lé mi, mo sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ ní dààmú.
Yẹ́ ṣé mi sọ yẹn fún ẹ?
Bẹ́ẹ̀ ṣe máa sọ tọ̀dọ̀ tèmi náà lélẹ̀, ẹ ti ń sọ fún mi ń sèpọ̀ rẹ̀ mi rùn.
Mi ò lè sọ yẹn, mo kàn sọ fún
Mama, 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 it is fine, it is fine, mama, ṣe gbọ́.
Ọlọ́gbẹ̀ni ní sùúrù, kí ló tó sáré?
Yeah. I can. Ìyá yẹn ti ẹ ti balẹ̀ ayé mi jẹ́. Ẹ ti kó bá mi.
Ó bẹ̀ mí báwo, kí ló dé tó
Ẹ ti bà ayé mi jẹ́, ilé owó mi lẹ́ bàjẹ́ yìí. Bẹ́ẹ̀.
Wọ́n bí ní sùúrù, àwọn ẹgbẹ́ ọkọ̀ mi ọ̀rẹ́ mi ó lè lè fún àlè, má jà mí sílẹ̀ o. Má jà mí sílẹ̀ o, fẹ́ tí mo sọ fún.
Sister mi. Sister mi. Kí ló ṣe yín?
Crying?
Kò sí kankan.
You are crying. Ẹ dẹ̀ sọ fún mi pé kò sí nǹkan kan. You know I'm your sister. And a problem shared is half solved. So you know you can tell me anything.
Kò sí kankan.
Sister mi, okay. Tẹ́ bá sọ pé ẹni sọ fún mi, no wàhálà. Èmi náà máa wà múdì nínú ilé ni. And tẹ́ bá ti bèèrè lọ́wọ́ mi pé kí ló ṣe mí, èmi náà sọ pé kò sí nǹkan kan. Tó bá yẹ pé tẹ́ ẹ fẹ́ ká jọ máa ṣe nìyẹn, kò sí wàhálà.
Pa mí lẹ́rìn ni.
Mr. Pablo, I knew it. Kí ló ṣe fún yín? Sister mi. Sister mi. Sister mi. Kí ni bọ̀bọ́ yìí ṣe ti ṣe sister mi? Bọ̀ ẹ ní sùúrù o. Nǹkan tẹ́mi náà sọ, ẹ jẹ́ kó yé eyín dáadáa. Ṣé ẹ ti pè wọ́n kẹ́ ẹ tó wá?
Mo ti pè é sẹ́ ẹ̀, òun ló sọ pé kí n máa bọ̀, pé kí n wá bá òun. Gbogbo eléyìí tó ń ṣe yìí ò ní ìdẹ̀ náà. Come on.
Bọ̀dá Pablo, a ní wípé ṣé ẹ ti pe sister mi kẹ́ tó wọnú compound wá wá?
Yọ̀mádé, ṣé mo ṣẹ̀ ń wá síbí ni? Why are you doing like this?
What? Kí ló dé?
Ó ń pariwo náà.
Mi ò pariwo, mo ní pé ṣé ẹ ti pè wọ́n kẹ́ tó wá, nǹkan tí mo sọ nìyẹn.
Mo dẹ̀ sọ fún yín pé mo ti pè é, ṣé mo ní láti tún máa ṣe wàhálà kí n tó wọ bí ni?
Ẹ ní láti ṣe o.
But why are you shouting?
I am not shouting. Mo ní pé ṣé ẹ ti pe sister mi.
Mi ò ń ṣàlejò ń bí náà. Ah, ṣó fẹ́ máa embarrass mi ni?
Mi ì embarrass yín.
Ẹ̀wọ̀n.
Kí ló ń ṣe bí báyìí? No, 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 kí ló ń ṣe bí báyìí? O ní guts láti tún wọnú ilé mi wá. Are you okay? Are you mad? Get out of my house! Get out!
Babe, let me explain myself.
Explain what? Explain what? Oh, ní sùúrù, ní sùúrù. Ṣé nítorí ring? Ṣé nítorí ring àpàpàdodo tó gbé fún? Gbá ring lọ́wọ́ mi! Gbá ring kó get out of my house!
Ó ní kẹ́ gbà á.
House. Idiot! Ah, ah, o tiẹ̀ fẹ́ cheat o rẹ ni cheat pẹ̀lú orí young girl láti cheat pẹ̀lú. Àríkú máa kó arọ́run máa lọ ni wọ́n cheat pẹ̀lú. Jọ sọ fún mi, báwo ló ṣe wà erected? Ah, come on, I'm disgusted. Get out of my house! Jáde kúrò nílé mi.
Nǹkan tó, please baby, just let me explain myself. Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́.
Uncle, Mr. Pablo, wọ́n ní wípé kẹ́ ẹ jáde kúrò nínú ilé wa, àbí ẹ kó wẹlé po sétí ni? No wonder I never liked you from the day one.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ bá mi.
Bọ̀ má bínú o, bó ti ń wò mọ́ o ò ní tìjú o. Ṣọ́kùnrin nìwọ ìṣá, so o tiẹ̀ tún ní gut láti wọnú ilé yìí wá. Dá mi lóhùn pẹ̀lú nǹkan tó ti ṣe fábúrò mi. Ah, ìwọ náà gbọ́ nǹkan tó sọ, ẹ̀yin tí ẹ máa ń bọkùnrin lójú jẹ́ gbọ́ nǹkan tó sọ. Ó ní all men are the same. Look at, ṣùgbọ́n.
Ah, Ọlọ́run ọba o, mo dẹ̀ ń rántí bí mo ṣe ṣe oúnjẹ fún ẹ kó tó dìde látòrí bẹ́ẹ̀, má ti serve ẹ ní breakfast, lunch, dinner. Mo rántí bó ṣe lò mí nílòkulò.
Sister mi,
Ọlọ́run ọba o, jáde! I said get out of my house!
Ẹ̀gbọ́n, ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn pátápátá? I swear to God, iṣẹ́.
Ace, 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 Mr. Fubola, má tún gbé pátá yẹn wá o. Má sun ẹkún wèrè kankan bí o ti gbọ́.
Owó inú tiẹ̀ ń bí mi torí tọ̀lọ́. Pablo, jáde kúrò ní inú ilé mi.
Ace, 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 wo bí kò tó jáde, o ti gbọ́. Kò ṣáà mọ̀ tàbí mi sọ kò tó jáde. ₦5 million tó yá, o máa dá padà o.
Ẹ wo bọ̀dá mi, ẹ̀ ń lọ́n gẹ́jẹ́ kó máa lọ. Òun lọ́mọdé ọ̀rọ̀ lárí náà, tó bá òun kó má dá padà.
Kí ló máa ń ṣe é gan náà? Ah, kó máa mú ₦5 million lọ. Kí ló wàá dé máa ṣe bíbí àti pé wọ́n wọ́n lẹ̀ ní kó máa mú ₦5 million lọ. Ó lè mú lọ o. Ṣé o mọ̀ pé mi ni mo transfer ẹ̀ sí ẹ? O máa transfer ẹ̀ sí mi padà. O ní nọ́mbà mi o, máa send account sí ẹ. Èmi máa gbọ́
Jáde, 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 jáde kúrò.
Ẹ wá, ẹ sanwó kẹ́ tó kúrò níbí, àbí ẹ gbọ́rọ̀ ni?
Fi ilẹ̀, máa gbowó lọ́wọ́ ẹ̀.
Má lọ, má lọ, má lọ, má lọ.
So ọmọ máa mọ owó yẹn lọ báyẹn.
Ẹ wo ₦5 million tó gbọ́, ẹ̀rí bó ṣe sáré, ó sáré.
And it's still bouncing.
Bẹ́ẹ̀ kò lẹ́bẹ̀ wá bẹ̀. ₦5 million yìí kò yí sẹ̀ padà.
Ẹ bó ṣe ń bounce.
Tó bá lẹ́bẹ̀ wá bẹ̀ lóòótọ́, òun tún fẹ́ gbẹ̀bẹ̀. Ó dà kó ní wọ́gùn òpè. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé.
Sister mi.
Kí ni ìtumọ̀ kò lẹ́bẹ̀ wá bẹ̀? So ká ló bá bẹ̀bẹ̀ kankan náà, ó máa tún gbọ́.
Àní ₦5 million, ẹ̀rí bó ṣe yí sẹ̀
But sister mi, kò yẹ kẹ́yìn gan fún ní audience, ọ̀rọ̀ tẹ́tí bá yẹn sọ ó ti pọ̀ jù. Ah.
Ṣé èmi dẹ̀ ni màá lọ nísìn?
Bukky, o ti try, o lè máa ya ohun tí ẹ. Ọ̀rẹ́, ọ̀fọ̀ náà.
Ṣé nǹkan tí mi àti ẹjọ́ sọ rèé? Ṣé bá jọ sọ pé wàá jáde, wàá wáṣẹ́ lọ anywhere anyhow? Owó wà nulẹ̀, ó tún jókòó tóbi. Kí ló ṣe é lójú?
Àbílẹ̀ kí ló ṣe lójú tó ń ṣẹ́jú sí mi kí n má sọ̀rọ̀?
Ní sùúrù náà, ọmọ kan mọ́ lálejò, má tójú oníka mẹ́sàn-án kan náà, come on.
Are you alright?
Má bínú, má bínú. Babe, ìwọ máa lọ́n tiẹ̀, máa pè ẹ́ ṣùgbọ́n.
Kí n máa lọ?
Ẹ nà, máa pè ẹ́ náà.
I no understand. Kí n máa lọ bí ti báwo?
Mo ní kó máa lọ, máa pè ẹ́ náà lórí fóònù.
Báwo ló ṣe máa sọ pé ó máa pè mí? Mi ò understand. Ṣé o màdúgbò tó ń pè ní kòsọ̀fẹ́? Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Yes o, one and only. O ò lè la mi tán kó wá ní pé kí n máa lọ. Ọ̀gbẹ́ni, dá mi lóhùn.
Bukky, I no understand. Ṣólóṣó ni ẹ ni?
Ìwọ kan sọ fún mi ní kò sọ free ni ẹ. Yes. Tó máa gbóbìnrin wálé, tó máa la tán, tó máa ní pé kó máa lọ. What rubbish.
Ah!
Eh.
A sì lè sort ara wa later náà, máa gba nọ́mbà ẹ̀ mo ní ah ah.
Pamílẹ́rìn, wá yí ẹ̀. Wá yí ẹ̀, wo nǹkan tó sọ́ra ìdá. Wo mẹ́sàn-án kó rẹ̀ sí tó ká ló lòṣì, tó mọ nǹkan tó bá sọ tó ká ló lòṣì.
Bukky.
Ó fẹ́ embarrass mi àbí?
My money.
Àǹtí, ẹ gbàjáre, máa lọ́ntì mi, ẹ jọ.
Kò sí wàhálà. Mr. Pablo. O ò sọ fún mi nípa ti broke, ní pé past glory ló ń lò. Anyways, delete nọ́mbà mi kúrò lórí fóònù ẹ. Torí tí o bá pè mí, tí o bá pè mí, mi ò ní gbé kọ̀lẹ̀. Alára gara tí a ó ṣe, oníṣekúṣe. Ẹ̀gbọ́n, iyì yín pọ̀ jàre.
Ha! Ọmọ ṣèpẹ̀ ni mo wò. Mi mọ̀ pé rárá, ṣèpẹ̀ ni mo tẹ̀lé ṣá ọmọ. Ṣèpẹ̀ ni mo tẹ̀lé mi mọ̀.
Ṣé tó wá tẹ̀lé yẹn, owó tó fẹ́ fi tẹ̀lé ìyá? Kò sí. Owó ṣẹ̀fẹ̀ kó kó owó gidi lẹ̀, right? O lówó lọ́wọ́ kí ní abẹ́ ń dìde.
Ẹ̀bọ̀n ṣé kò sóbìnrin tó ń báyàn jìyà mọ́?
Ó dàbí orí òpè. Wo Pamílẹ́rìn, nǹkan tí ò ní díjà wálẹ̀ rárá, ó ní kó jáde kó wá iṣẹ́ lọ. Torí stage tó wà yìí, ó ní láti kakọ o. Nítorí pé àtọrọ jẹ́ kó ń ṣe kí ni kò kí ń yan bọ́ kó fún rẹ ní brain. Bí bẹ́ẹ̀ kọ́, má padà lé jáde kúrò nílé mi. Di ọ̀tọ̀ níranù. Kò lówó lọ́wọ́ kí ní ẹ̀ ń dìde. Nonsense times idiot equals to bastard. Èmi tí mo nífọ̀ tí mo léegun gan, mo ń fúnra mi brain. Idiot wa sọ pé ìdí ẹ̀ ló ṣe kí ni. Wo ṣe pọ̀ ṣe dájọ́ lè mi. Kó jẹ́ pé mi ni mo máa ṣe.
Ah! Ọmọ Pablo Escobar dẹ̀ ní mentor mi o.
I'm getting spiritual.
Ṣé o?
Ẹ má bínú.
Ṣọpẹ́, kí ló ṣe ẹ́? Ẹ wo manager. À ń ṣiṣẹ́ lọ́wọ́ náà ni o. Ká dẹ̀ gbé crate, wọ́n dẹ̀ fọwọ́ gbá mi nídìí.
Same thing he did to me too, sir. First time tó dẹ̀ ti débi iṣẹ́ yìí, ọwọ́ toast ni wọ́n kọ́kọ́ gbé wá. Same day tán toast mi náà ni wọ́n toast jù mí.
Manager, bẹ́ẹ̀ ni.
Pamílẹ́rìn, wo ẹni tí ò bá fẹ́ kí aṣọ ẹ̀ di àkísà kò ń bá ajá ṣeré gélé o. Torí pé mo jẹ́ mọ́ ẹ́ tì tẹ́lẹ̀, mo ṣe gbà ẹ́ sí ẹnu iṣẹ́ yìí. But tí complain bá ti wá ń pọ̀ jù, mi ò ní ní any choice ju pé kí n lé ẹ lọ, torí pé mi kọ́ mo ní hotel.
Ẹ kú ojúmọ́ bí o.
Ẹ káàárọ̀ Yes, ma.
ma. Ẹ ǹlẹ́ o. Ẹ kúṣẹ́.
Yes, ma.
Pablo, wọ́n mo wá rí.
Pablo kẹ̀.
Pablo. Ẹ́ ìyẹn páyé ẹ̀ ti bàjẹ́ tó báyìí. Ọlọ́run máa jẹ́ àríyá padà sí aburú o. Ìwọ náà.
Mama, nǹkan tẹ́ bá fẹ́ sọ, nǹkan tẹ́ bá wà ní kí kẹ́ sọ, ẹ understand? Èmi àti yín ti ríra tipẹ́ tí ń dẹ̀ ṣe rí yín, ó yà mí lẹ́nu. Kò sí nǹkan kan tó ba anybody, ẹni tí ò tí kú láyé yìí kò kọjá àdánwò. Kò sí much kankan tó ṣẹlẹ̀ ju pé sápá wọlé lọ, mo dẹ̀ ń try láti treat ẹ̀. Tẹ hustler ni mí. Gbogbo ibi tí mo wà yìí náà ni mo ti wá náwó rí náà. Ìgbà tí màá dé bí wọ́n gbà mí straight ni pé no, bọ̀bọ́ yìí role model ni, kí wá ló dé tẹ̀ exaggerate ẹ̀? Hustler ni mí.
Hustler. Sórí jẹ́ ìsọ̀ kọ́kọ́ fún orí burúkú ní tiẹ̀ yìí, kò ń ṣe hustler. Ọlọ́run má jẹ́ ká kọ́ àríkà padà sí aburúkú kó dé bẹ́ẹ̀ dàbí téèyàn ti ń náwó tẹ́lẹ̀ tí èèyàn wá ń padà síbẹ̀ wá ṣọmọ ọ̀dọ̀.
Àjọ tí mo dá síbi ni mo wá kó mà.
Àwọn ìjọba kò lójú tì ló bí àwọn àgbàlagbà léèrè pé gbogbo tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí orí burúkú láyé àti lọ́run ni. Orí burúkú ló dé bẹ́ẹ̀ tó bá mọ̀. Ṣé tí ẹni yẹn ò tí ẹ̀kọ́ mi wọ́n ló nìyẹn tó máa jẹ́? Ohun tẹ́mi bá wá tó ṣe pàtàkì, ohun tá a ṣe lọ́jọ́ kìíní àná, ó ti dòun, èmi ti lóyún.
You say what?
What yẹn náà ni.
You say what? No, ẹ má torí pé condition tí mo wà kẹ́ wá fẹ́ máa Parọ́ mọ́ mi o. Ẹ lóyún fún ta ni? Ẹ jọ o, torí pé nǹkan tó ṣẹlẹ̀ the other time, ẹ torí pé mi ò fọlọ́pàá mú yín. Ṣé àmọ̀ pé set me up ni? Ẹ rape mi ni now. Ẹ rape mi ni, ẹ rọ mi lọ tí o, ẹ wá gbé mi lọ sí hotel. Kí lẹ̀ ń bá mi sọ? Ẹ tún ẹ̀yin gángan lẹ̀ ní tìjú mà. Bẹ́ẹ̀ ṣe wà yẹ ní tìjú rárá. Tí mo dẹ́ ṣe wà yìí, ara ń kọ mí. Sọ̀kà gbà kí bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nígbà tẹ lóyún tẹ dé tẹ ní condition tí mo wà. Ṣé ẹ kẹ́yìn àná sọyún? Ara ń kọ mí o. Ara ń kọ mí o.
Amẹ́ríkà náà Nàìjíríà. Ó tún sọ ìbọn nù ìyà tó jẹ́ yìí. Wo bí èmi tèmi sábà wá sórí oyún tó wà nù mí yìí, mo máa bí, mo fẹ́ kó ní lọ́kàn pé o fúnyàn lóyún, ó dẹ̀ máa bímọ.
Èmi náà dẹ̀ fẹ́ kẹ́ ní lọ́kàn pé bẹ́ẹ̀ ṣe wà yín tó bá pẹ́ ní tìjú máa ẹ má bínú mi, sorry láti sọ. Ẹ lọ gbé oyún fún àwọn ẹgbẹ́ bàbá mi, àwọn tó jẹ́ set yín. Ẹ má ara ara ń kan mí mà.
Ẹgbẹ́ bàbá ẹ̀kọ́ ló bá mi lò pọ̀ wọ́n ni. Bọ́lá bá kàn kan lórí tẹ́.
Ẹ wò ó, bóyá torí ojú Mr Pablo lẹ ṣe fi wò mí. Mi ń jẹ́ Mr Pablo mọ́ sí, Papa Lolo ni mò ń jẹ́.
Ayé bàbá ló lò wá bàjẹ́ bíi tiẹ̀. Ṣó ti yẹ ẹ̀sìn tẹ́mi máa sọ fún ẹni wípé sórí oyún yìí tí o bá ní lẹ́mìí pé o ní oyún, ó gbà ó gbà kò sí tó pè mí. Tèmi ni wípé tó o bá ti ní lẹ́mìí pé o fúnyàn lóyún, wà látara sí wọn bìlà sórí àrùn àìsàn tó ń bẹ́ẹ̀ fà á nísìnyí, ó máa padà ju tó máa bẹ́ẹ̀ fà á lọ.
Èmi náà dẹ̀ wọ́n promise yín pé bẹ́ẹ̀ ṣe wà yìí, mi ò ní gba oyún yẹn lọ́wọ́ yín.
Ayé àbàjẹ́ pátápátá ni wọ́n sọ bẹ́ẹ̀ lọ pa wàá gbà á.
Mi ò ní gba oyún yẹn lọ́wọ́ yín. Mi ò ní gba oyún yẹn lọ́wọ́ yín. Mi ò ní gbà lọ́wọ́ tó bá fìyà jẹ mí.
Ìfẹ́ mi.
My baby.
Ó kàn ń fine sí ni.
Àbí ọlá ẹ̀ náà ni àtọ́lá Ọlọ́run. Yes, so we are here.
Welcome to Lakers. Kí lẹ fẹ́?
Ọlọ́run o. Ọlọ́run o.
Dáhùn, kí ló ṣẹlẹ̀?
Pamílẹ́rìn, baby, wait. Pamílẹ́rìn. No, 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 Pamílẹ́rìn. Mr. Pablo. God is great. Wow. Àṣé ẹni tó kú àtẹni tó sọnù. Ọjọ́ kan báyìí ló máa pàdé ara wọn. So gbogbo ibi tó ti fi mọ́tò rìn dé ló ti wá ń fẹsẹ̀ rìn sìn. Gbogbo ibi tó ti níyì ló ti tẹ́, ló ti ṣẹ̀sín. Ah! Ọlọ́run mà kú iṣẹ́ o. Àṣé kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Àṣé ọba ẹ̀san ni ẹ́ lóòótọ́. So ìwọ ń padà ṣiṣẹ́ níbí báyìí, this same place. Pamílẹ́rìn. Oh, baby, I'm sorry. Jẹ́ kí n explain fún ẹ. Ó ṣàmọ́ àjọ tẹ́ ń dáńgbà ẹ̀ sọ́wọ́ ẹ̀gbọ́n mi tó fa ikú ẹ̀gbọ́n mi.
Yeah, mo rántí.
Ṣé o rántí pé àjọ yìí náà ló ṣe okùnfà bẹ́mi àti ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa lénìí?
Okay. Yes.
Olórí burúkú ex-boyfriend mi tí mo kó owó àjọ yẹn fún lélẹ̀.
Wow! God is great.
Yeah.
Eh?
Indeed, God is great.
Yes.
Ilé ayé ẹ̀.
Ṣàfihàn.
Well, anyways, get us a bottle of champagne. And when you're coming, add ice cube. Onírànù.
Just take it easy, love. Such is life.
Pamílẹ́rìn.
Ọlọ́run ti gbé ẹ̀gá so.
Hey. No, èèyàn kan ti gba order wa tẹ́lẹ̀.
Yeah.
Ẹ àwọn náà lọ ní kí wọ́n ní kí wá béèrè ẹ̀kọ́ tẹ́ fẹ́ mà.
Wow. Ó ti sá lọ.
Wow.
Well, get wa ní bottle of champagne tó bá dẹ̀ ń bọ̀ kó bá wa fi ice cube sí.
Àtẹ́lẹwọ́ ńlá bá là àmẹ́ni ọkọ onílà tó kọ̀gbìn kan ló ka ń èyí ó ka ń kan ló kọ̀gbìn adé fún kìnìún ọmọ yọyọ ní aládìí ó gbé ìwé ẹyin wo bóyá járe ó tiẹ̀ pakún kí ní ń bẹ lẹ́yìn rẹ òbí òṣòwò sọmọ. Ẹ̀jẹ̀ rẹ̀ kan bẹ́ńtà.
Ẹ̀jẹ̀ mi kan níta. Ah, bàbá, ẹ má get it wrong, sir. Ṣe rí nǹkan tó really ṣẹlẹ̀ yìí gangan, you know?
I'm a very big boy before. I'm a very, very big boy. They call me Mr. Pablo because Pablo Escobar ni role model mi. So tẹ̀sán wo mi, mo ṣáná gan dé everywhere tí àwọn èèyàn dẹ̀ mọ̀ tó lè testify sí. But nǹkan kan dry lẹ́nujọ́ mẹ́ta yìí. So ni mo ṣe wá connect, connect, connect tí mo fi dọ́dọ̀ yẹn àzọ́mọ́ àgbà tèmi jẹ́ ọmọ Yorùbá. Mo ṣe wò pé kẹ́ bá mi béèrè lọ́wọ́ wọn nílẹ̀, kẹ́ bá mi wá nǹkan ṣe sí. So kò ń ṣe pé bóyá mo lọ́mọ níta mi ò lè bọ́ nù, ẹ̀jẹ̀ mi kankan sí níta.
Ọ̀kárí ọmọ àgbà.
Mi tí ìbímọ, mo play safe.
Ọ̀kárí ọmọ àgbà. Àlóyún rẹ̀ kan bẹ́ńtà tó ní í ṣe pẹ̀lú ṣẹ̀ṣẹ̀ àdẹ́dà àtọ̀dọ́ àjísùn rẹ̀.
Yeah, bàbá náà ni mò ń ṣàlàyé fún yín sẹ́, kò sí oyún mi kankan tó wà níta. I'm very sure of that.
Tí n bá rí mi ṣàdédé sọ, tí n bá fẹnu mi gópì fún ọ, ọ lè má jẹ́, àmọ́ tí n bá bọ́ sòótọ́ ọ̀rọ̀ kó gbà. Ronú sí i.
Ah, bàbá mi, mo ti understand ibi tọ́rọ̀ yẹn ti wá. Deborah ló máa jẹ́ náà. Ẹ jẹ́ kí n sọ story Deborah fún yín. Deborah yìí jẹ́ ọmọbìnrin tí nǹkan pàdé láàrin 2 months. Bó ṣe sọ pé òun lóyún nìyẹn. Ẹ mọ̀ ọmọbìnrin pọ̀ yìí máa ń ṣe tó bá ti rọ́kùnrin tó ní Benz báyìí. The next thing wọ́n máa ṣe wálé nǹkankan ni. Time yẹn kẹ̀dẹ̀rẹ̀ mọ̀ mò ń ṣáná gan. Ẹ mọ̀ orúkọ mi ring. Ẹ mọ̀ àwọn èèyàn máa ń pariwo Mr. Pablo, Mr. Pablo, kó tó wá di pé sápá wọlé wá bá mi. Sápá yẹn ló wọlé tí mò ń nọ́ọ̀sì lọ́wọ́. Bó ṣe di Brooklyn mọ́ mi lọ́wọ́ nìyẹn.
Ọ̀gbọ́ àlàyé tí mo fẹ́ ṣe fún ọ, ọmọkùnrin.
Bàbá mi, ẹ má stress ara yín sir.
Mo fẹ́.
Understand? Ṣe rí Brooklyn tí mo wà ń sìn, mo kàn ní láti mọ mi tó bá lè jẹ́rú Deborah ló lè máa ṣe mí lórí pé kó lóyún fún mi, mo dẹ̀ ní kó lọ ṣe.
Ọ jẹ́ kí.
Bàbá mi, ẹ má stress ara yín sẹ́. Mo máa wá Deborah, mo máa rí, mo máa hit her hard.
Ọ jẹ́ fẹ́ kí n ṣe.
Sápáwé ni mo wà tó di Brooklyn mọ́ mi lọ́wọ́, ara ń kọ́ mi gan. Deborah mi, ẹ má rí.
Ọmọ àgbà, kó ṣe sùúrù, kó gbọ́ àlàyé tí mo fẹ́ bọ́ ọ sọ. Ara rẹ ọ̀bálẹ̀, kó jẹ́ túṣu désàlẹ̀ kòkò.
Rárá. Ah. Àwà. Ojú mi rí. Ah, no, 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 no. Mo gbé báyìí mọ̀ pé mo gbé yahoo ni. Ah, Olúwa ó dúpẹ́.
Ẹ ṣe gan, brother mi, ẹ gbà.
Sá. Kíre.
₦100 náà, ìgbà tí mo fẹ́ tẹ fẹ́ gbé mi, ẹ sọ mi pé 200.
Ẹ.
Mo dẹ̀ sọ fún yín pé àbí mo ṣàlàyé fún yín náà pé kò fi bẹ́ẹ̀ sí much.
Ẹ̀dùn náà, 200 tẹ́mi àti yín jọ sọ. Nígbà mo gbé yín, mo ń ṣàdúrà mo ṣe ń gbé yín lọ ni. Pé Olúwa ṣe yahoo boy bọ̀bọ́ yìí máa jẹ́. Tí mo tó pé ẹ máa fún mi ₦5,000.
Kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Sójú tẹ̀ ń wo ìṣojojú yahoo boy ni.
Ah, ẹ̀yin, and this guy ni ẹ lè déwó mọ́nú fìlà.
Ṣé máa gba transfer?
Transfer ọlọ́kadà. Níbo mo fẹ́ gbé POS sí mi?
Ẹ gbà lọ́ mi, brother.
So ẹ̀ka náà ẹ tiẹ̀ ní 200 lọ́wọ́, ẹ ń fi ₦100 lọ́ mi. Mi ní jèrè yín. Ọlọ́run ní kémi gan máa gọ́ àlàyé yẹn gan kaná kó fẹ́ rún mi gan. Kó tí káyìn lọ gbé yàwó mi ìdí yahoo gbé mọ́lé ni. Ohun tí mo fi ṣẹwọ́ yóò dáa. Akúṣẹ̀ lẹ́gbọ̀n.
Deborah, kí ni gbogbo eléyìí náà? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe wà yìí, kí ẹ̀dá ṣubú, kẹ́dà ṣubú, kẹ́dà ṣubú ló máa ń wùn yín? Ẹ̀ láì kẹ́ máa rí pẹ́dà ń gòkè, ẹ̀dá ń gòkè, ẹ̀dá ń gòkè. Kí ló dé pé ṣubú ẹ̀dá, ṣubú ẹ̀dá, ṣubú ẹ̀dá ló máa ń wà lẹ́mìí yín? Tú ẹ̀kọ́ lọ lẹ́yìn ọ̀run mi tó pé ṣe check and balance mi, ọwọ́ ẹ̀dẹ̀ ni mo bá ń bẹ̀.
Pamílẹ́rìn, kí ló ń sọ? Látọdún wo sọdún wo?
Látọdún wo sọdún ẹ wo? The last time tó sọ mi kò lóyún nígbà tí mo ń ṣàprápra, kí ló tí mo fún ẹ lówó tó ṣẹ́yún?
Oyún? Oyún àtìgbà wo? Má má kó bá mi, ẹnu iṣẹ́ mi mo máa wà.
Ẹnu iṣẹ́ ni kí ni?
Baby, wèrè wo ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Kò ní dá bí alájà bàbá alájà alájà ẹ tó pè mí wèrè yẹn. Ó dà kó lórí
Mr. Man, are you talking to me?
No, sir. Esprit de corps, sir.
You must be very stupid. Are you a military man?
I am not a military man, sir. A gentle civilian, sir.
You are stupid. What are you doing here with my baby?
No, mo wá síbí láti wá gba room mi, actually.
Baby, is he saying the truth?
No.
Mr. Man.
Sir.
Leave here. Are you mad? I said leave here. Idiot.
Ìlẹ́ o.
Bàbá.
Ah, ah. Ìwọ ni.
Èmi ni, sir.
Ṣé ò sí o?
Bàbá mi, ẹ má Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Gbogbo lọ́bọ̀lọ́bọ̀ yẹn tí mo ṣe ìrìn àjò yẹn, mo wá ń padà detect pé ó dà pé kò kì í ṣe Deborah sir. Kò kì í ṣe Deborah.
Táwọn ọ sí Deborah? Ibi ìlọ́wà tó ń diwọ́ tó ń fẹ́ ìbò diwọ́ awó fún mi.
Ẹ má bínú sá, bó ṣe rí lára mi ni gẹ́gẹ́ bí ọmọ tó ń ṣá prápra, tó ń ṣá normal tẹ́lẹ̀. But ẹ má jẹ́ kí n gbéraga wájú yín sá. Ẹ jọ̀ọ́, ẹ help me out, ẹ jọ̀ọ́, torí ẹ wọ̀n ọ̀sápá yẹn ti ń pọ̀ jù báyìí, jọ̀ọ́ sá.
Ọ̀sápá sọ́ọ̀tápá tọrọ mọ́ yán.
Rárá sá, ìtumọ̀ ọ̀sápá ni ẹni tí ó bá lówó tẹ́lẹ̀ tó wá di pé kò ní mọ́. Ẹ mọ̀ Brooklyn yẹn ti ń pọ̀ jù, mi ò lè fẹ́ jẹ̀bẹ̀ pẹ́, ẹ jọ̀ọ́ sá.
Ah! Wò ó, kó farabalẹ̀ tó bá dọjọ́ mi o, kó láti rẹ̀ kó gbọ́n táwọn àgbà bá fẹ́ bá ọ sọ.
Mo sì gbọ́ yín sá.
Yín táwọn onílẹ̀ fi hàn mí lọ́jọ́ náà lọ́hùn. Èèyàn tó jù ọ lọ lọ́jọ́ orí tẹ́ ẹ̀jọ́ ṣe rọ̀, òun làwọn onílẹ̀ sọ wípé ẹ̀jẹ̀ rẹ̀ wà nù rẹ̀.
Tó jù mí lọ lọ́jọ́ orí.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ kò fòṣì. Kò lè jẹun.
Ó ní ẹni tó ń rò lọ́kàn yìí gangan ni. Bẹ́ẹ̀ ni. Ó ní.
Ẹni yìí ó ní bí ìrìn àjò ẹ̀ ṣe rí sá, kò jọ pé bí ká sọ pé ó rape mi ni.
Ah, wò ó, jẹ́ n ṣàlàyé kíní kan fún ọ. Ó ní ọ̀nà àbáyọ sí gbogbo rògbòdìyàn tó kó sí, òun nìkan ló lè là ọ́. Àfi kọ́ ọwọ́ náà tó fi mú un débí, kó wá yá mi léyìí òkú, kó jẹ́ ṣiṣẹ́ ọwọ́ mi.
Ha! Ha! Ṣé wọ́n ti gbérù mi látẹ̀yìn báyìí? Mr. Pablo, ó dà nǹkan ti gbérù mi látẹ̀yìn.
Pablo, ó ìwà ń bí ni.
Ibí ni mo ṣì wà mọ́.
Ah. Bọ́ mo sọ fún ẹ pé mo busy, kí wàá lọ wá dúró fún?
Ẹ ṣàánú mi, ẹ má yẹ káyé mi bàjẹ́. Ẹ tẹ̀lé mi débẹ̀, ẹ jọ̀ọ́, wọ́n ní tí mo bá rí yín nìkan lọ́nà àbáyọ, ẹ jọ̀ọ́.
Èmi ò ní kó dúró o. Ṣó ti yẹ ń sìn? Èèyàn ẹ ò dẹ̀ lè fi tiẹ̀ kó fi bà tèmi jẹ́. Ṣé nísìn kí n máa tẹ̀lé ẹ kiri, kí n fa àwọn customer tèmi sílẹ̀? Mo bèrè lọ́wọ́ ẹ. Èmi ò lè fi customer mi lẹ̀ kí n tẹ̀lé ẹ kiri o.
Kókó mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Wo wo wo, dìde ńlẹ̀, ìdọ̀bálẹ̀ kọ́ nìwà o. Èmi ò lè fi iṣẹ́ tèmi sílẹ̀ kí n máa tẹ̀lé ẹ kiri. Tó bá lè ní sùúrù káwọn customer mi kan fi lọ, mo lè tẹ̀lé ẹ. Tó bá dẹ̀ ti lè ní sùúrù, ó better kó máa lọ.
Màá ní sùúrù.
Wà á ní sùúrù. Ẹ̀hẹ́. Ó yá, wá sún síwájú. Sún síwájú, má jẹ́ káwọn èèyàn máa wọlé kó máa bẹ̀rẹ̀ pé kí ló dé.
Ẹ̀lẹ́.
Ẹ má bínú bàbá pé a pẹ́. So wọ́n ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́ ni.
Ẹ má bínú sá. Àwọn àlejò pọ̀ lọ́dọ̀ mi, èmi ni mo dá dúró.
Bínú tí wàá jẹ́ ẹ̀wẹ̀, n ò bínú. Ilẹ̀ arábìnrin, àwọn onílẹ̀ ó dùn tí ọ, ọ̀rẹ́ ó sì dayọ̀. Lórí oyún tí ń bẹ́nu rẹ, mo fẹ́ béèrè gbólóhùn kan lọ́wọ́ rẹ. Sọmọkùnrin tó jókòó yìí ló ní oyún yìí?
Ẹ jọ̀ọ́ bàbá, ṣó sọ fún yín pé òun kọ́ lòun lóyún? Ẹ wo, èmi ò ráyè gbogbo ẹjọ́. Bá jẹ́ pé ó sọ fún yín pé òun kọ́ lòun lóyún, kò sí wàhálà. Tó mọ̀ ṣe wà yóò ti ẹ̀rẹ̀ mi, mo busy látàárọ̀.
Ẹ ní bínú, ẹ là lọ̀rọ̀, tá a bá ti là kò ní lè yé wa. Èyí tó tún fara pẹ́ ìbéèrè, sólórò kan tẹ́ ẹ máa ń ṣe nídìílé yín tọmọbìnrin bá kọ́kọ́ lóyún àkọ́ní?
Mo ní mi ò mọ̀ pa pé yóò dé ṣe ẹjọ́ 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 ìwọ lẹ̀bẹ̀ òṣì. Ẹ fún mi lẹ́jọ́ ẹjọ́ ló mú mi wá rò bí báyìí ni. Ẹ go straight to the point.
Èyí sì ṣe ọ̀rọ̀ ẹjọ́ o. Olójú òbòdó lóòótọ́, mo máa pa àwòjáwo lọ. Ìyá wa nìyín, ọmọ yín sì ni. Ẹ dákun, bẹ́ẹ̀ ni.
Ọmọ tí mo gbé sínú àbí tó jókòó?
Ọ̀dànà ọkọ yín tó jókòó yìí, ẹ ṣàlàyé bó bá ti jẹ́ ẹ. Ẹ dákun, mo bẹ̀ yín gẹ́gẹ́ bí abiyamọ. Ẹ gbà, ẹ dákun, ẹ jèbùrẹ́ awolùgbẹ́bẹ́, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Bàbá, nǹkan yóò ní dàrú.
Àṣẹ wà.
Ṣé tí èèyàn bá yọ oró dídùn fún àwọ̀rọ̀ adégun o. Àmọ́ mo yọ̀ǹda ẹ̀ fún yín.
Ọ̀kàrí.
Torí tí n bá wò wà tọmọkùnrin yìí wù. Bẹ́ẹ̀ ṣe ń wò mí tí mo jókòó wájú yín yìí, pẹ̀lú bọ́jú orí mi ṣe tó yìí, mi ò lóyún àárọ̀ dalẹ́ rí. Ẹ mọ̀ pé tọ́lọ́ bá ń ṣe orí ọwọ́ ẹ̀ ń gbà mí, ẹ̀dá máa nírú kí leléyìí. Ṣé ẹ mọ̀ pé nígbà míì nǹkan bí ẹ̀gbin ibi ìwọ̀sí lóore ti ń jáde fún yàn? Lóòótọ́ èmi àti àládéhùn fífẹ́ akànkọ́ lura wa ni, Ọlọ́run dẹ̀ ṣáá mi sí i. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run kàn ní ibi ìwọ̀sí tiẹ̀ lọ̀rọ̀ máa ọmọ máa ti jáde. Bábẹ́ wá wò, ṣé rí tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ẹni tí ò gbọ́ pa tí ò gbọ́ porí, ṣé irú oyún yẹn ni máa sọ pé mo fẹ́ lọ ṣẹ́?
Kò rí bẹ́ẹ̀ lóòótọ́. Iṣẹ́ bá ọ̀ṣọ́ògùn bá ti wálé ayé páàrí láàrí, òye ò sì lè yẹ kádàrá. Àmọ́ ẹ má jà fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Kí ni o rò tẹ́ ń ṣe nídìílé yín tó bẹ̀ bá kọ́ lóyún àkọ́ọ́ní?
Eégún ni o, eégún ni. A kì í dùbúlẹ̀ káyé ṣubú, a kì í máa wí kákáyé já.
A kì í jẹ́ èèwọ̀ ká sùn ká ọrùn, ẹnìkan ò sì ní í déjò mọ́ fìlà kò ṣàyè èrè.
Yóò dáa fún ọ, àmọ̀ pé yóò dáa fún ọ, ọ̀kàrẹ̀.
Bàbá, léyìí tó túmọ̀ sí wípé ó di dandan Pamílẹ́rìn gbọ́dọ̀ gbégún.
Àbí?
Bẹ́ẹ̀ ni, ohun tí bàbá mi ń gbìyànjú àti ṣe lálàyé fún yín nù.
Gbọ́nà adìẹ yìí yé nílé tí ní ẹ ṣé kò wá yẹ kọ́rọ̀ bí ó yé ọ. Àjíkẹ́, ó lọ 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 bí ọlọ, ó rèrè bí àrè, ó lọ àlọ́ wẹ̀yìn, ọ̀ràn tí ilé ìyá rẹ̀ kú, á kọ̀wé sí ọ, ọ̀ yọjú.
Ẹ má bínú bàbá, kò ń ṣẹ́jú èmi náà. Àròkàn ni ìgbà tí mo ro gbogbo ohun tí bàbá mi ṣe fún gbogbo àwọn aráàlú yìí, tí mo mọ ipa ribiribi tí bàbá mi kó fún àwọn aráàlú yìí, tó wá jẹ́ pé ojú ogun yẹn náà ló pàpà wá kú sí. Tí mo wá rí ìgbà tí bàbá mi kú, tí mo wá rí gbogbo ohun tí kábíyèsí ṣe, tó jẹ́ pé wọn ò tiẹ̀ ṣèṣe pé bàbá mi kú, kò tiẹ̀ ta wọ́n lára, wọn ò tiẹ̀ tara. Mo wá jókòó, mo wá ronú wò kó dàbí ẹni pé àárín ọ̀tá ni mo wà. Ìdí nìyí tí mo ṣe gba Èkó lọ. Ìgbà tí mo wá wà lÉkòó, tó tún wá pè mí pé ìyá mi ṣaláìsí. Ìgbà yẹn dẹ̀ ní owó pọ̀ púpọ̀ lọ́wọ́ mi o. Mo ṣe rọra jókòó mi.
Àdúrà mi ni wípé kọ́lọ́n tẹ́ bàbá rẹ sáfẹ́fẹ́ re. Bàbá rẹ ṣe èèyàn, èèyàn rẹ ni bàbá rẹ o. Kọ́lọ́n fọ̀run kẹ́. Bí mo ṣe ń wò yìí, oyún inú rẹ yìí yóò tó ti oṣù 5 o. Tó já sí pé ò ní pẹ́ bí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ lọkọ rẹ ò sì tí ì gbé eégún. Eégún. Ah! Bí o bá fi lè bí láì tí ì gbégún, ó léwu o, ó léwu. Ṣé o ti sọ gbogbo ìwọ̀ tó wà ní agboolé wa, o ti fi tó ọkọ rẹ létí?
Ẹ ṣàlàyé gbogbo ẹ̀ náà ló bá máa fetí gbọ́. Ó ń gbọ́.
Arákùnrin, ṣé ò ń gbọ́ mi? Ṣé o sì ń dè é? Ẹni bá fẹ́ ọmọbìnrin lè ti wá o, kò gbọ́dọ̀ gbóòórùn obìnrin míì ń ta mọ́ o, kò gbọ́dọ̀ fẹ́ obìnrin míì ń ta mọ́, àfi bí ọlọ́jọ́ bá dé fún ọmọbìnrin tó fẹ́ òun.
Pé kò gbọ́dọ̀ níyàwó mi.
Agbẹ́dọ̀ kò gbọ́dọ̀ níyàwó mi.
Òun náà ní intention láti níyàwó mi. Last bus stop ẹ̀ ló dé yìí. Kò ní dánwò. Ẹ jọ̀ọ́, àwọn ìwọ̀ wo ló tún kù?
Ìwọ̀ wo ló tún kù tó fẹ́ ṣàlàyé náà? Wo ló tún kù tó fẹ́ ṣàlàyé? Wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n ní mo máa gbégún. Àtijọ́ wà níbi gbogbo alájọ́ sọ́sọ́ sọ pé màá gbégún lẹ́yìn yẹn, wọ́n ní lẹ́yìn tí bá fẹ́ àwọn pé mi ò ní fẹ́ anybody mọ́. Wọ́n ní lẹ́yìn tí bá fẹ́ àwọn pé mi ò ní fẹ́ anybody mọ́. Tí wọ́n bèrè pé wọ́n ló kù. Kí mo pè wá síbi kó wá help mi ni.
Ẹjọ́ torí Ọlọ́run tí mo wá bá tiẹ̀ jẹ́ ni.
Mo pè wá síbi kó wá help mi ni àwọn bá tèmi jẹ́.
Pamílẹ́rìn.
Ó bá ti lì náà.
Ó jẹ́ save voice yẹ torí oṣù máa ṣe.
Èèwọ̀ wọn ló fẹ́ wà.
Save voice yẹ o, oṣù máa gbégún.
Ẹ ṣe kan sà, ẹ ṣe kan.
Voice yẹ.
Ẹ wo.
Gbígba ọ̀nà ẹ̀bùrú pinlẹ̀ ọ̀la, àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ẹ̀. Ilé tó bá fi tọ́mọ báyìí, ìrì ló máa ń wò. Pamílẹ́rìn. Ọ̀dọ̀ Madam Kòfóṣì ló padà end up láìpẹ́ sí. Jọ, èmi máa fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ Chinko, àwọn Haúsá tó fẹ́ gbọ́ tó wọn kó tó di pé settle down, ṣé o ti láwọn tán ni? O ti gbọ́. Ah, wáyọ̀ wáyọ̀ àlá wáyọ̀. Àbò ti gbọ́. Tán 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 tán, gbogbo ẹ̀ ló ti wà lórí ẹ̀. O ti achieve. O ti wá ṣetán láti settle down.
Ọ̀rẹ́ mi.
Àbò ti gbàgbé nǹkan tó sọ ni.
Ọ̀rẹ́ mi, jọ tó lọ́lọ́, mo fi Ọlọ́run bá bẹ̀. Mo dẹ̀ fẹ́ fi ilẹ̀ ọ̀rẹ́, mo fẹ́ fi bẹ̀. Mo fẹ́ fi gbogbo nǹkan láàyè, mo fẹ́ fi bẹ̀. Mo fi àti wáyé ọjọ́ bẹ́ẹ̀, mo fi àti wọ̀ oòrùn, mo fi yẹn náà bẹ̀. Jọ, time tí mo wà yìí.
Kí ló ṣe voice ẹ? Ṣo yá voice lónìí? Ó ti ń rẹ̀ ìyá ẹ̀.
Ṣáàjọ, bó ṣe máa tẹ̀lé mi lọ gbé eégún ní problem báyìí.
Bẹ́ẹ̀ lọ ṣe kí ni?
Bó ṣe máa tẹ̀lé mi lọ gbé eégún ní problem.
Kémi lọ bẹ́ẹ̀ gbé eégún.
Mi ní kó lọ bá mi gbégún, pé kò tẹ̀lé mi lọ bẹ̀, kó má jẹ́ mi nìkan ni.
Ọlọ́run ò ní jẹ́, èmi ò ní tẹ̀lé ẹ. Kémi tẹ̀lé ẹ lọ gbé eégún. Jọ, ṣé mo bẹ́ lá Madam Kòfóṣì ni? O lójú ti àgbàlagbà ẹ ló fẹ́ end up láìpẹ́ pẹ̀lú. Lọ gbégún kó tó dọkọ ìyàwó, lọ gbégún. Èmi, Ọlọ́run ò ní jẹ́.
Jọ torí Ọlọ́run, tó bá tẹ̀lé mi, kò sí anybody tí mo fẹ́ fojú jọ mẹ́.
Ó ń pẹ́, ó ti dára wọn, mi ò lè tẹ̀lé ẹ o. Èmi mo busy ju gbogbo yẹn lọ náà, Pamílẹ́rìn. I'm a busy man. I work for my money. I'm extremely busy. Lot of lot of. So what are you talking about? I'm busy. Wo máa dọ̀bálẹ̀ fẹ́mi jàre. Torí ó ti bó ṣe wà yín sí, o ti dòṣà, eégún ni ẹ́. Ìyẹn ló yẹ kó máa rehearse báyìí. Lọ sí Google kó lọ kọ́ bí eégún ṣe ń dún, bó ṣe ń ṣe, bó ṣe ń jó, bó ṣe ń ṣe everything. Òun ni kó yẹ kó lọ kọ́.
Ọmọ mi, àìwáyé ká mọ́ dà nǹkan o, ṣùgbọ́n tá a dà la ò mọ̀. Mi ò fẹ́ kó sojo tá a bá dé gbálẹ̀ o. Òun ló fi ń bọ́ ọ sọ gbogbo nǹkan tá à ń sọ yìí.
Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Mi ò gbé egúngún rí. Báwo mo ṣe fẹ́ dún bí egúngún? Báwo mo ṣe fẹ́ ṣe bí egúngún?
Márùn léèwọ̀ ẹ̀, tó o bá fi lè tẹ́rí gba aṣọ bàbá mi báyìí, kódà ó dùn bí egúngún, ó sì tún fọ́ bí òrìṣà.
Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé kò sọgbọ́n tá a lè dá ní? Bóyá kẹ́ bá mi arrange kẹ́nìkan bá mi gbé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀rù ń bà mí, ṣé nǹkan kan ò ní ṣe mí?
Fọkàn ara rẹ balẹ̀, kò sí tí ó ṣe ọ́. Ikú ìpòfo, àìsàn ṣe lẹ́lẹ̀ pírí lologójì, àti pé ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́ o, ọmọ ẹsẹ̀ kú lójú ẹsẹ̀, ò ní kú lójú mi. Ìṣógbàlẹ̀, ìṣógbàlẹ̀. Ìrísẹ̀ ó sẹ̀ sówó, ó sẹ̀ sọ́mọ, ó sẹ̀ sí àlàáfíà, àìkú baálé ọrọ̀.
Àṣẹ.
Tiwa o.
Ẹ lè máa ṣe é, ẹ lè máa ṣe é, gbogbo ẹ ò lè ṣe tiwa.
Ẹ lè máa ṣe é gún gbogbo ẹ ò lè ṣe tiwa o.
Ẹ lè máa ṣe é, ẹ lè máa ṣe é, gbogbo ẹ ò lè ṣe tiwa.
Ah, ọ̀jẹ̀ ló lò kété.
Bàbá wa ló lè gún.
Ọ̀jẹ̀ ló lò kété o.
Bàbá wa ló lè gún.
Òbílẹ̀ jẹ́ o. Ẹ lè máa ṣe é.
Ẹ lè máa ṣe é, gbogbo ẹ ò lè ṣe tiwa.
Ó yá eégún òkò wèyéwèyé. Eégún òkò wèyéwèyé. Ọmọdé wọ̀nyí ẹ tara ṣàṣà. Ẹ tara ṣàṣà. Afara kòrò gbé. Afara kòrò gbé. Bọ́mọdé ta fẹ́lẹ́fẹ́lẹ́. Bọ́mọdé ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ìyá yáríyá. Ìyá yáríyá o, ọmọ àkẹsàn wọdé o. Ìyá yáríyá o.
Kéèyàn má tí ìwẹ̀ kú yẹn á jó, kò gbọ́dọ̀ má jó. Ó yà lẹ́nu pọ̀ lẹ́yìn jó, ó máa ránkọ̀ tó ní ẹ̀kú la pé.
Ìyá òun ó bèélégún ó jàre. Ìyá òun ó bèélégún ó jàre. Bọ́dúnbádé máa kẹ́gbàdá ní. Bọ́dúnbádé máa kérò lẹ́yìn o. Ọ̀rọ̀ yìí àdàríwò bẹ́ẹ̀ jẹun. Ọ̀rọ̀ yìí àdàríwò. Ìyá òun ó bèélégún ó jàre. Ìyá òun ó bèélégún ó jàre. Bọ́dúnbádé máa kẹ́gbàdá ní. Bọ́dúnbádé máa kérò lẹ́yìn o. Ọ̀rọ̀ yìí àdàríwò bẹ́ẹ̀.
Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ wo ibi tí mo wá end life mi sí. Ẹ wo ibi tí mo wá end ìrìn àjò mi sí. Lémi tó jẹ́ pé ọ̀ṣọ́mọ ni mí. Bí mo ṣe ń gbé dúdú ni mo ń gbé pupa. Kò sọ́mọ náà tó máa rí èmi Pablo tí ò ní wò pé ọmọ rèé. Àṣé gbogbo ọ̀nà ẹ̀bùrú tí mo wá ń gbà tí mò ń break heart àwọn obìnrin oríṣiríṣi. Ṣé ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà yọ sí mi leléyìí? Ha! Ṣé ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà yọ sí mi leléyìí? Èmi àti ìyá arúgbó yìí, wọ́n tún ní mi ò tún lè fẹ́ lómi mọ́ àfi tó bá kú. Ah! Ọlọ́run ṣàforíjì fún mi o. Ṣàforíjì fún mi o. Èmi Mr.
Èèyàn ṣe kútì ilé ká tè máa ṣe.
Pablo.
Kábàámọ̀ máa ṣe gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Kọ́ládé.
Àní ká ṣe yí tó tọ́ lásìkò tó yẹ. Nífẹ̀ẹ́ mi ó,
Jọ̀ọ́ lọ má bínú fọlọ́run bàbá.
arẹwà ọmọge.
Mi ò mọ̀ pé time ti lọ. Kò pẹ́ tí mo ṣe tó ń sìn mo ṣe rí pé time ti lọ. Mo fọlọ́run bàbá, please, I'm so sorry.
Arẹwà ọmọge.
Má bínú, má bínú. Jọ̀ọ́.
Yeah. Ohun tó yẹ ni màá ló yẹ ni.
I'm sorry, ó sọ anything.
Ogun ọ̀run kò yẹ adìyẹ o. Ohun tó yẹ ni ló yẹ ni. Ogun ọ̀run kò yẹ adìyẹ o.
Say something, jọ̀ọ́, I'm sorry.
Bó bá ṣẹlẹ̀ tán ẹ̀dá máa wo pákó. Tó bá ti ṣẹlẹ̀ tán ẹ̀dá máa wo pákó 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 bí ìkókò. It's teaching time says now. We are carry later. Nífẹ̀ẹ́ mi ò ṣe é dá o, ò ṣe é dá. It's teaching time says now.
Kọ́ládé.
We are carry later. Nífẹ̀ẹ́ mi ò ṣe é dá o, nífẹ̀ẹ́ mi. Ìgbéyàwó gba gudugudu méje méje. Lọ́kọláya ó yẹ ká mọ ohun tí à ń ṣe.
Pablo rọra gbẹ̀sẹ̀ wọn ló mọ̀ kú sáré o. Rọra gbẹ̀sẹ̀ wọlé yọ̀gbó mo ṣe. Pàdé gbẹ̀sẹ̀ láti àgbò nítorí ẹ ló ṣe lóògẹ̀. Fine boy lélele, ọmọ MSP. Pablo rọra ni ó rọra gbẹ̀sẹ̀. Ó sàtíyà tètè mọ́. Fine bọ̀bọ̀ rọra gbẹ̀sẹ̀. Àbẹ̀rẹ̀ ọlọ́run bí. Bàbá bí ọlọ́run kò máa sí ọ. Ó jọ mí lójú, jọ mí, jọ mí o. Nílàlẹ́ ká ṣe tá mi kàjíà. Ìmọ̀lẹ́ ayé rọra gbẹ̀sẹ̀ o. Mr. Pablo finest bọ̀bọ̀. Mr. Pablo finest. Yeah. Mr. Pablo Ela Sindaye. Pablo Galinda Kisi kisi kasa kasa. Kisi kisi kasa kasa ni Pablo. Kisi kisi kasa kasa. Kisi kisi kasa kasa ni Pablo. Irúnmọlẹ̀ àwọn ladies get juicy while I do this.